Mi ò èyí kà ṣe fún ọ lónìí yóò jẹ́ fún ọ bó ti jẹ́ fáwọn aráwájú.
Àṣẹ.
Orí pípẹ́ lórí ogbó, bìrìpẹ́ bìrìpẹ́ lomi ọkọ̀ dànù. Wọ́n ti níbẹ̀ ni wọ́n wí bẹ́ẹ̀ láyé ṣeé ṣe. Ikú dúdú ní kosù dúdú, ikú pupa ní kosù pupa, èyí tí ò ní kùn wọn kùnlẹ̀ páàrùn dòdòdò. Wòmí, ìwọ náà ó gbogbogbò olúyẹ tuyẹ o, ó gbogbogbò olúyẹ tuyẹ, ó wà gbogbo àgbàkan àgbàkan tó gbogbo títí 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 ó gbogbo apẹ́lẹ̀ àlàkúta. Bẹ́ẹ̀ náà ni tiẹ̀ ó rí o. Mẹ́rin mẹ́rin là ń lùlù ìwo, ẹ̀ǹdínlógún là ń lùlù àgbá. Tí wọ́n bá dónílé wa ní ajólóko, wọn aṣẹ̀yìn gélémọ̀ gélémọ̀ láàrè. Adíẹ fún agége ṣẹ́kẹ́tẹ́ tí ó lọ rèé pàdé ọ̀pá ní pópó.
Ó ṣeun.
Ọ̀pá má kú o, agogo àṣìgbélẹ̀. Ọ̀pá tó lóun ó pa gogo kò lè pa gogo.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀tá rẹ̀ ò ní rí ọ̀pá o. Àwọn ọ̀tá rẹ̀ ò ní rí ọgbẹ́sẹ̀ o.
Àṣẹ.
Ayé ọ̀yẹ̀kú ló bá múlẹ̀ lónìí, ó sì ti lóun ò ní dà o.
Àṣẹ.
Ó ní bíkú bá ń pẹgbẹ́ rẹ ṣe Ògúngbèmí o, ọ̀tọ̀lẹ̀yẹ̀kú lóun ò mọ̀ fìyà tiẹ̀ sí.
Àṣẹ.
Ó ní bárùn bá ń sa ẹgbẹ́ rẹ pa wòmí wò, ọ̀tọ̀lẹ̀yẹ̀kú lóun ò mọ̀ ìyà tiẹ̀ sí.
Àṣẹ.
Ẹyin gbogbo aláwẹ̀ òbí báyìí ìnìkú pa. Ọ̀tọ̀ báyìí ńlá yọ tòfò á sí, ọ̀tọ̀ ní tiẹ̀ ó jẹ́ o.
Àṣẹ.
Bí ó ti rí nu. Alágara ṣẹnu wọn máláwo máláwo ń lórúkọ tá a paládò.
Àṣẹ.
Máriwo sáráfì àfíàǹtògún. Adánilọ́wọ́ kókùmọ̀ lọ́rùn lórúkọ tá a pèsè ọ̀dàrà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n gbárajọ ni wọ́n gbìmọ̀ pọ̀. Ó láwọn ó ṣe Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà nírọ́ ni wọ́n ń pa o. Ẹ̀yìn èké ni wọ́n ṣe o. Ó lájá tó bá ti kú kò ní rójú gbígbó.
Bẹ́ẹ̀ni.
Àgbò tó bá ti kú kò ní rójú kíkàn gbọ̀ngbọ̀ngbọ̀.
Wá.
Àìrójú báyìí, àìráyè ń ní kì í jẹ́ ká já oró tí fárun orí o. Àìrójú, àìráyè ń ní kó mọ̀ báwọn ọ̀tá rẹ o. Wọn ò ní rí tí ọgbẹ́ ṣe o.
Bẹ́ẹ̀ni. Àṣẹ.
Ẹ̀yin Ògúngbèmí o, sọ mọ̀ pé láti pín nísìn rẹ ń lèmi tí mo ń ṣera fún ọ. Àwọn ìwá wò mí lónìí, ó ti di àsìnrìn báyìí lójú àwọn ọ̀tá rẹ o. Oṣó ẹlẹ́kan ò tún rí ọgbẹ́ ṣe mọ́ o, ó ti di àsìnrìn.
Àṣẹ.
Ajẹ́ ẹlẹ́kan ò tún rí ọgbẹ́ ṣe mọ́ o, ó ti di àsìnrìn.
Àṣẹ.
Ẹyin lẹ́bọ̀ lóògùn kò tún ní nǹkan kan tí wọ́n sàsí ọmọ báyìí, ó ti di àsìnrìn. Ẹ bá bá wá rẹ́ ni tí wọ́n bá bínú èèyàn, tó bá lóun kájú òṣùwọ̀n, tó bá kò wo Ògúngbèmí wò mí wò. Ẹyin ilẹ̀ báyìí, ilẹ̀ báyìí ńlàgbẹ́ gbiṣu sí tí fi rà lójú àgbẹ̀, ilẹ̀ báyìí ni wọ́n rà mọ́.
Bẹ́ẹ̀ni.
Ògúngbèmí ó ti di àsìnrìn. Èyí tí mo wí lónìí, onírè ó pàwí sí.
Àṣẹ.
Bẹ́ẹ̀ náà lónídòrò kò pàwí sẹ̀.
Àṣẹ.
Kó bẹ́ẹ̀ náà ni ó rí o.
Ọ̀rọ̀ Adé ti yanjú látọ̀run, ó ti yanjú. Ọ̀rọ̀ Adé ti yanjú látọ̀run, ó dá mi lójú. Ọ̀rọ̀ Adé ti yanjú látọ̀run, ó ti yanjú. Ọ̀rọ̀ Adé ti yanjú látọ̀run, ó dá mi lójú.
Lẹ́ ṣé wọ́n fọwọ́ kàn?
Wọn ò tiẹ̀ fọwọ́ kàn mí, àwọn ẹ̀ṣọ́ mi wọ́n lù lùkù.
Olórí búkú wọn ni wọn o. Fèrè ń di ọ̀kẹ́, alọ́kùnrin kígbe, wọn kò tí wọ́n wájú o.
Ẹ̀yin ẹ̀rù tiẹ̀ ń bè mí kí n mọ́ lọ rìn síwájú lóhùn kọ́ mọ̀ tún yọ sí mi.
Tẹ́mi wá bí. Yájọ́ mọ́ ọ lọ, àbísọ́kọ́ kan yìí náà lọ ni.
Ìsangán lèmi náà lọ, ṣé ọmọ ìlú ibẹ̀ ni ọ́ ni?
Mo lè pọ̀ mọ́ sángán ni mi, èyí sáà nílé yà kọ́mọ ní sí bàbá.
Òótọ́ ni, ọmọ ìlú owó ni ìyá mi, àmọ́ ọmọ Ṣàngán ni bàbá mi.
Ọmọ olówó ń bàbá tèmi. Mo ti fẹ́ bí ọ pé irú ẹ̀yàwó lọ jẹ́ gan-an táwọn èso ń tẹ̀lé ọ báyìí.
Gẹ́gẹ́ bí mo sọ pé ọmọ Ṣàngán bàbá mi, kódà bọ̀rọ̀ kìíní bàbá mi láàrin ìlú.
Bọ̀rọ̀ kìíní?
Bẹ́ẹ̀ni.
Sáàkì ajẹ́kọ̀ọ́ bá ní ọ̀nà.
Ọmọ bàbá o, àní bọ̀rọ̀ kìíní bàbá mi.
Bọ̀rọ̀ kìíní.
Nígbà ò pẹ́ tó yọjú sílé kan yìí.
Ó ti pẹ́ náà, yóò ti fẹ́ẹ̀ tó ìjọmọdún 10 lọ. Bí mo ṣe ń bọ̀ ní ìsìn gan-an, òye mo fi ń gbọ́ náà.
Ó dáa, jọ pé ó ti pẹ́ tó délé kan yìí, já mọ́ lọ. Nígbà bá wọnú ìlú, òye ọ̀rọ̀ mọ̀ yìí ọ̀, já lọ.
Èmi ti rárẹ̀ wá torí dá sílé ọlá. Èmi ti rárẹ̀ wá.
Ẹ̀yin kan joyè àwòdì lásán ni, ẹ ò lè gbádìí ẹ. Ó mà ṣe o, òun rà mí fowó ṣègbè, ọmọ tí mo mú wòde ò kájú owó. Ẹ wà lẹ́yà, ẹ yá, ẹ wà lọ́rà, ẹ rà, ẹ wà nífọ̀nàfọ̀nṣu, ẹ fọnà tán, ẹ tún gbàgbé iṣu sóko. Kò sáǹfààní kan lára ẹ̀yin wọ̀nyí, jíjẹ nìkan lẹ́mọ̀ bí ẹran lìádí.
Ẹ̀yin dìdìrìn, bóun náà ṣe pọ̀ torí tẹ́yìn géńdé fi sáwọgbó.
Rárá ìyá wa, wọ́n pọ̀ jù wá lọ, kódà kù mọ̀ àdá àtìbọ́n wà lọ́wọ́ wọn pẹ̀lú.
Ẹ̀ẹ́ ajá rí nǹkan ẹ̀rù, ó sá, ó folówó rẹ̀ sílẹ̀ sínú ewu. Ẹ̀yin rí kú ẹ sá, ẹ wá fọmọ mi nìkan sílẹ̀ sínú ewu. Olórí burúkú nìyí.
Kì í ṣe bẹ́ẹ̀ ìyá wa, àwa náà wọnú igbó láti wá nǹkan tá a fi kojú wọn ni.
Gbẹ́mi ẹ̀sọ́ ń sá, ìwọ gbá ohun ìjà wọnú igbó, ṣé ìmọ̀déran yín kan àtọ́jú ohun ìjà sínú igbó bí? Ńgbà tẹ́yìn sá wọnú igbó lọ. Ọkùnrin kan bíi tiyín báyìí tí ò sì níbọn tí ò ládàá níbọn ló gba ọmọ náà lẹ̀. Àfi kẹ́ ẹ jẹun gáàkì, kẹ́ ẹ ṣàyàfà kíá, ẹ láǹfààní kankan lára rárá. Bíi gángan àyànwálé, ìjọ tá a gbèrò di orin, ìjọ náà lọ ya. Ẹ ṣojú wo òkú wo òkú bíi mọ́sà 40 ọjọ́ yìí. Ẹ kóra yín kúrò níwájú mi. Ẹ rí nǹkan. Fọlájọmí.
Owó bàbá mi.
Kí ló ti porúkọ ọmọ náà?
Ògúngbè ló kọ rẹ̀.
Ògúngbè. Agboolé wo lágboolé wọn?
Ó ní Panọdà ló kọ agboolé àwọn.
Ó dáa, wọ́n mọ tí wọ́n ó ṣe sí.
Ẹ̀yin náà, ṣé ó dáa bẹ́ẹ̀ ṣe fọmọ mi lẹ̀ sẹ́nu kú? Tẹ́ ẹ lè ṣe nǹkan tọkùnrin ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kò rí bẹ́ẹ̀ ìyá wa. Mebí ńgbà táwọn ọkùnrin tá a lérò pé wọ́n lè kọjú sí wọn, wọ́n ti sá lọ, làwa náà sá.
Ẹ ṣàkóra yín sọnù. Gbà tó lówó ríran wọn, ẹ̀rí wọn gí ọ̀rọ̀ gí ọ̀rọ̀. Ẹ máa bọ̀ nílé.
Ẹ ǹlẹ́ ìyá wa o.
Ẹ ǹlẹ́ o lé o.
Ìyá wa.
Ẹ ra o.
Ẹ máa wọlé o.
Ẹ ǹlẹ́.
Ẹ ǹlẹ́ o. Ẹ dákun òrojú ìrí o láti bo ni o.
Ìyá wa kò ṣòro, bàbá wa Àrẹ̀mú ní kòkó ló rán wa sí yín.
Èmi náà ni mo ṣe o.
Kò sí wàhálà.
Ẹ dákun, mò ń bọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ẹ rọra.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ súnkẹ, ẹ wọlé báyìí. Ẹ wọlé báyìí.
Ẹ rọra ìyá wa.
Ẹ ṣeun.
Ìyá wa, wọ́n ní ọpẹ́ ní fẹ́ ní káyé àwọ̀ wọn nílé alára, iyì ní fẹ́ ní kájù àwọ̀ wọn lóde àjèrò, ló dífá fún ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì tí ń fi gbogbo ọjọ́ béèrè tí kì í fi ọjọ́ kan dúpẹ́. Ìyá wa, bàbá wa Àrẹ̀mú oníkòkò ló rán wa sí yín. Wọ́n ní ká dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún oore tí Ògúngbè ṣe fún àwọn. Wọ́n wá ní ká fi ẹ̀bùn kékeré ká fi ta yín lọ́rẹ pé kẹ́ má bínú, ó kéré, kò bá pọ̀ jù báyìí lọ, sọmọ́ nílò lọ́tẹ́rún díẹ̀.
Ah ah, èmi nìkan tán, eléyìí ò wá pọ̀.
Ìyá wa, kódà kò tó nǹkan. Ẹni orí níbi ìjàmbá ni tó dúró tì ní. Irú ẹni bẹ́ẹ̀ fẹ̀mí dínkù ni. Tá a bá wá ríru ẹni bẹ́ẹ̀ tó fẹ̀mí dínkù fẹ́ni, tá a bá ṣe onítọ̀hún lóore kò tí ì papọ̀ ju. Ìyá wa, Ògúngbè gangan fún rẹ̀ nǹkan.
Òun àtàlàdé ọ̀rẹ́ rẹ̀, n ò mọbi tí wọ́n bọ́ sí ní ìsìn.
Ìyá wa, tó bá wá rí bẹ́ẹ̀, ẹ bá wa jíṣẹ́ fún pé bàbá wa rẹ̀ mú onílé òbí, ó ní ká gbé ẹ̀bùn yìí fún un.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá, kẹ́ ẹ bá ń kí bàbá dáadáa. Ẹni ẹ bá ń ṣàdúrà fún bàbá, ẹni mo ní ọdọọdún ni láǹṣogún, ọdọọdún ni màrìwò ń so ọgbọ̀n, ọdọọdún ni ewé abíwẹ́rẹ́ ń so 50. A kì í sókun ṣòkòtò kó má kù síbì kan.
Bẹ́ẹ̀ni.
Owó ò ní tán lọ́wọ́ bàbá.
Àṣẹ, àṣẹ.
Ẹ bá mi kí wọn gan-an. Ẹni mo ní mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣeun mi o. Ṣeun. Bọ̀rọ̀kìnní ò ṣọba o.
Kì í sọba.
Bẹ́ẹ̀ ni.
Bàbá rẹ̀ sọba níwà ń jayé báwọn. Wọ́n mọ̀ kẹrù tẹ̀lé lẹ́yìn rẹ̀ mọ́ ní ìyá mi. Ẹ̀sọ́ tí mò ń bẹ lẹ́yìn rẹ̀ mọ́ níyè. Bóun tí bàbá rẹ̀ wá ṣe jẹ́.
Ògúngbè, Bọ̀rọ̀kìnní tó ń wò ó tí ẹ ju tọba lọ nínú ìlú wa yìí, torí pé èèyàn pàtàkì ni, ó lówó, ó lọ́lá, ó káwọn lé jọ̀rànjọ̀ràn sínú ìlú wa yìí, ó ṣe pàtàkì èèyàn, kò ṣeé fọwọ́ rọ́tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé o wá rí wípé tí ẹ ju tọba lọ?
Ẹ jẹ́ àyọ̀pá lóòótọ́ ìyá mi. Abájọ á jẹ́ pé ń táwọn jàgùdà páálí ń sọ débẹ̀ ọ̀nà. Ń bọ̀ tí mọ̀ pé ọmọ olówó ni. Wọ́n sì ti mọ̀ pé ó ṣe kò ṣe àwọn orí nǹkan gbà lọ́wọ́ rẹ̀. Àṣelédùà ló fi mí ṣe sábàbí ọmọ òun.
Ògúngbèmí.
Ìyá mi.
Ògúngbèmí.
Gbogbo ń jẹ́ ìyá mi.
Ògúngbèmí, ẹ̀mí ló mú pè ọ́.
Ẹ̀mẹ́ta lẹ pè mí ìyá mi, etí inú lójú lò.
Ṣọ́ra rẹ̀. Wọ́n ní kódà béèyàn bá lóògùn bíi tààrọ̀ ni tí ń fọká ṣe kẹ́sẹ́, tí ń fèrè ṣègbádìí, tí ń fà kéèké ṣòkà, tí ń tẹkùn ní pẹ́pẹ́, tí ń fi fìlà perin, bí ò bá máa ṣọ́ra, òtún bá ń tẹ́ ni gbogbo rẹ̀ ó já sí. Lóòótọ́, ìdá tá a dá kẹ̀ǹbẹ̀ la dá lábẹ́, méjèèjì la bá láyé. Ọmọ ò ní bá pèlè yẹ kí wọ́n sọ pé ó ṣe aṣọ dá. Ògúngbè, ilé ló bá gbára, àmọ́ síbẹ̀síbẹ̀ ṣọ́ra ẹ̀. Obì tó bá forí sí òun ló ń gbò. Béèyàn bá lágbára bí òmìrán, kó má jà bí òmìrán o. Àpọ̀jù agbára bàbá rẹ̀ òun ni ò jẹ́ kó bóbìnrin gbé, ni ò sì jẹ́ ó lè gbé èèyàn gbé nínú ìlú.
Wọlé o, àgùn Àlàní ní mo gbọ́dọ̀ fọlọ́run ọba. Àwọn àgbà kan tí wọn ò gbọ́dọ̀ kan tó wọlé. Dúró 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 dúró.
Àjíwò, àjíwò.
Ẹ̀yin ẹkùn ṣẹ̀ṣẹ̀ tí finú gbó ṣẹlẹ̀. Ẹ̀yin àgbààgbà tí bẹ ló tún fẹ̀. Ọlágbáyéga lórúkọ tá a pè kú. Ọlágbògùn lórúkọ tá a parùn. Ọlátúnyàgbá yàgbà lórúkọ tá a pèsè ọ̀dàrà yẹn ti ṣe kẹ́ ẹ já wọn lára mi.
Àgbákò rèé o, àjíwò, àjíwò dìde.
Bàbá máa mọ̀ ṣe.
Bàbá Ògúngbè, ó sì fokùn burúkú sí bẹ́ lára rẹ̀, ó sì fi bà tèmi jẹ́.
Àṣé lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n ní atakóró wọnú àdókè ò lè gbẹ́mọ́nú ẹ̀wọ́.
Àjíwò, èmi ìyá rẹ̀ rèé. Àjíwò, àjíwò, iná ọmọ jọ mi.
Káì!
Òun la ṣe ń sọ fún gbogbo alágbára ayé wípé kí wọ́n rọra. Ọjọ́ kan ni kó pojú wọn dé. Ògúngbè,
Ń jẹ́ ìyá mi.
gbogbo ohun tí ń bẹ lára rẹ Wọ́n fi wọ́n sẹ́dá Ọlọ́run kan, wọ́n sì fi yan ẹnìkan jẹ. O gbọ́ ohun tí mo wí.
Ìyá mi, mo kúkú gbọ́ yín yé ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Wọ́n ní ikú pa gẹ́gẹ́, ikú pa gbéni. Ó pa fọkọ̀ ajíbóògùn sọ̀rọ̀ tí so pé kúdè mọ́rùn. Sábọ̀ ọ̀rọ̀ ní dòdìdí tó bá dé ní ọmọlúwàbí. Ó yé mi, ìyá mi.
Ẹ ọ̀rọ̀ ẹ̀rín mọ̀ kọ́, Ọlọ́run ló kọ̀ wò kó kẹ́gbọ́n mi yọ, àti ọpẹ́lọpẹ́ ọmọkùnrin tán ló gba àwọn sílẹ̀ tí kì bá síbẹ̀ ohun táwọn ikọ̀ làbámọ̀ wí o. Àwọn jàgùdó lórí ibùn gbogbo owó àti ọ̀rọ̀ wọn lọ́ba gbà lọ tán.
Kí ló wá ń sọ jáde lẹ́nu rádaràdà báyìí? Tó bá mọ lówó àtẹrù nìkan ṣe bí ìbàdà sórí iye ọ̀gá wọn tó dúró lórí ibú ara rẹ̀, ó dúró ní dúró pé òun fẹ̀yìn mi lélẹ̀ ni. Ọpẹ́lọpẹ́ ọmọkùnrin tó tètè jáde, bí bẹ́ẹ̀ kọ́ ń tàn wí kọ́ lábàámọ̀ wí.
Tí nǹkan tẹ̀ ń sọ ò bá wọ̀n létí dáadáa, ìyún ni pé tí ò bá sí tọmọkùnrin tó yọjú síta kì bá balẹ̀ ọ lórí.
Tipẹ́.
Láyà tèmi. Àbó gbàgbé pé ìyàwó ọmọọba àfẹ́sọ́nà ni ọ́ ni.
Déyanjú, ta ni ń jẹ́ ọdẹ apẹ̀rẹ̀ níwájú ọdẹ apààyàn? Ta ni ń jẹ́ ọmọ akú arápá níwájú ọmọ akúnyányán? Sáwọn eléyìí ń mọba dèpòdépò pé wọ́n wà ọmọ ọmọọba ká tó máa sọ̀rọ̀ èmi àfẹ́sọ́nà ọmọọba. Sáwọn eléyìí ń mọ bọ̀rọ̀kìnní láàrin ìlú débi pé wọ́n mọ̀ ọ́ ni. Àní tí èbá ṣe ti ọmọkùnrin Ògúngbè òun, bí ò bá lọ́wọ́ kan epo nínú, bó lójú ọbẹ̀ ò bá ṣe rí, ọmọkùnrin ń gbìyànjú, wọn bá ti fẹ̀yìn mi lélẹ̀ tipẹ́.
Àwọn náà ò ní fẹ́ tẹ́ ìgbà tí wọn ò ní fi páńpẹ́ má jànà kú, tí wọn ò sì ní fi ẹ̀jẹ̀ dín kàrà. Wò ó, kò sẹ́nikẹ́ni tó jẹ́ dẹ́rú ẹ̀ wò. Erin tó dẹ́rú ẹ̀ wò ń jọ́ kínní àná, ìwú ẹ̀ lọ, màálùú tó kángun sí Fúlàní ò ní jìyà tó wọn.
Dání fìyà jẹ wọn.
Èmi ni, èmi ọkùnrin mẹ́ta, àlàkí ìpa ọkùnrin ogun.
Bẹ́ẹ̀ tí ń rí Adéyanjú ọmọọba Adélájà, ẹnu dùn ròfọ̀, àgàdà ọwọ́ ṣe bẹ́ẹ̀ kò. Ẹ wo ìdákun èèyàn dà mí, ebi ń pa mí.
Àfi bẹ́ẹ̀ náà yá tètè lọ jẹun torí o ti ń múnú bí mi báyìí.
Ìrì o.
Kéèyàn wá lóun lórí láyà òun ó gbà yá mi.
Àmọ́ ṣá, Déyanjú, ká mọ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ọmọkùnrin ń gbìyànjú. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà, kódà ó tó rà lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún ọ̀kẹ́.
Fọlájọmí, ó tó ń bí ọba déhùn. Nǹkan mi wà ń bẹ̀ ni ọ̀rọ̀ ọmọ Ògúngbè yìí ló ń sọ látàárọ̀ tá a ti ń sọ̀rọ̀ òmọ́rọ̀ mi le. Nǹkan mi wà nù ẹkúdélé ọkọ rẹ ni.
Kò rí bẹ́ẹ̀, mo rí tójú mi ò rírí ni. Torí mo fẹ́ lè ní ìrírú ẹ̀rí látijọ́ mo ti dáyé kí ọkùnrin kan kó sì dúró ti àwọn ọkùnrin mẹ́fà géńdé ẹgbẹ́ báyìí kó sì borí wọn.
Fọlájọmí, ọ̀rọ̀ rẹ ṣe wá yé mi báyìí. Ìyún ni pé ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fúnra yín, ẹ tún ti sọ̀rọ̀ míì lẹ́yìn rẹ̀, àbí?
Kò rí bẹ́ẹ̀, ọkàn rẹ̀ sì á dọ̀tí báyìí. Ó dàá mọ́ bínú, tó ti ń bínú ni.
Mi ò bínú o, inú tèmi ò mọ̀ dùn ni.
Àní ò rí bẹ́ẹ̀, mọ́ bínú, ọkọ mi, olówó orí mi, ayọ̀ ọkàn mi, mọ́ bínú.
Kírú èmi ó tó fi mú mi mọ́lẹ̀ náà nù.
Wàhálà ni ọ̀pọ̀ gbogbo ibi tí wọ́n ti rí ọwọ́ mọ̀ rí mi ni gbogbo tí wọ́n sì ti rí ọ tí wọ́n ti rí wọ́n gbọ́ wọn pé ibi ó gbọ́dọ̀ lára ẹ.
Gbogbo ayé ló ti ẹ̀ mọ̀ lọ́rẹ̀ mọ̀.
Ẹ wo, mo ní sàn délé àbíṣe ó sèmi náà padà.
Sọtí ń lọnu.
Ìwà ni lọ, kí ló tó wá kù?
Ìmọ̀ rí ọ.
Ọ̀dà.
Ó dọjọ́ ọ̀rọ̀ kan. Wá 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 wá. Mo fẹ́ jẹ́ ń gbàgbé. Ń bá wọn kọ́ la sọ́bọ̀ ní ìsìn ká tó délé ẹmu. Ọ̀sẹ̀ afúnlẹ́sì.
Ọ̀rọ̀ ewé mi, ṣé èso ọ̀rọ̀ Fọlájọmí?
Iná ni.
Ògúngbè, ìwọ mọ̀ pé àlá tó bá ti gọ̀ ni ò lè ṣẹ. Àlá tó gọ̀ ni ọ̀rọ̀ fífẹ́ ìwà àti Fọlájọmí kò lè ṣẹ, irú ìwọ ló fẹ́ Fọlájọmí.
Látúrú bọ́lọ̀ ti ká ńlá tó, ó sàn ṣe báyìí. Ọwọ́ àpá alákan ò lè ṣe, alákan ò lè ṣe, alákan ò lè ṣe. Wo jẹ́ sọ fún ọ. Kì í ṣe gbogbo àlá náà ní ẹsẹ̀ o. Ṣé nítorí tó sọ fún ipa rẹ̀ ń jò ní? Pé bàbá rẹ̀ lówó.
Ẹ kò tó torí.
Lẹ́yìn inú wa ń kọ́. Sáwa jẹ́ bí ọmọ olòṣì, sáwa jẹ́ bí ọmọ olòṣì ni. Bólówó bá ju bọ̀rọ̀ kìíní lọ. Bọ̀kì náà ṣẹgbẹ́ tálíkà. Ó ti à ń sọ̀rọ̀ báyìí.
Ẹ Ògúngbè, ẹ̀rẹ́ rẹ̀ àwọn pa mí. Ẹ̀yin ò sì lè dán lẹ́bi àlejò tó jẹ́ ni. Tẹ́ ẹ bá ṣàlejò, ṣé owó ọwọ́ tiwọ̀ ló mọ̀ fi wé owó ọwọ́ Àrẹ̀mú ńkòkò, Àrẹ̀mú kẹrù ẹ̀mẹ́fà, Àrẹ̀mú kẹrù gbogbo olú sẹ́gbẹ̀rẹ̀ láìkan ni.
Ṣé Àrẹ̀mú wa ló wá pé mọ́lẹ̀ ìfọmọ rẹ̀?
Ẹ̀yin nìkan kọ́.
Kí tó yà ni?
Ọmọ ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ni.
Ta ni?
Adéyanjú ọmọ ọba Adéwálé ọmọ Adélájà olú tìlú sẹ́gbẹ̀rẹ̀ láwa yìí.
Èmi náà ni, èmi làkòsí ládó, ọmọ onífẹ̀ẹ́ àpèjí, ọmọ ọba nígbó olúmakin. Èmi làkòsí bàbá òòṣà méjì, èmi mo táṣẹ pa, èmi ni mo pàṣẹ, mo ti mọ́jọ́ ìgbéyàwó yín.
Fọlájọmí, àbínú rí ọdún sí.
Ah, kábíyèsí, bí kọ́là ọjọ́jọ́ ní rí ló jẹ́ ẹni tí ó gbàjọ, bí kó jẹ́lẹ̀ ọ̀la tí ó mọ èmi, inú mi dùn, mo dolórí láàfin nu.
Tá a bá ń sọ ká mọ̀ là o, ò ìsàyàbá láàfin o, aya ọmọ ọba lọ́la òun ló di.
Àti olórí láàfin lónìí àti olórí láàfin lọ́la, olórí náà ń gbogbo wọn. Fọlájọmí, bọ́ ọ bá délé, bá ń sọ fún Bọ̀rọ̀kìnní oníkọ́jú tó rọ̀ lọ́la yóò rò níṣẹ́ mi. Àwọn ìjòyè ń retí ìgbà tọ́jọ́ jẹ́ wọn, ẹ dákun ẹ tètè ṣe gírí o.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Ọ̀dà.
Kábíyèsí mọ̀ ti múra sí ayẹyẹ ìgbéyàwó wa yìí gan. Kódà wọ́n ti filé pọntí, wọ́n ti fọ̀nà roka, wọ́n ti fagbágbá díran. Wọ́n ní àwọn fẹ́ kí pẹ́pẹ́yẹ ó pọn mọ́jọ́ náà lọ́hùn. Èyí tí ó lè rìn nínú ará ìlú yìí kí wọ́n pọ̀n, kí wọ́n gbé wá, kí wọ́n wá wòran wa.
Ìwọ náà mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè palẹ̀mọ́ tó lọ́dọ̀ yín bí ẹ lè palẹ̀mọ́ tó bàbá mi o. Àmọ́ kí gbogbo ẹ lè dùn kó lè lárinrin ni o. Bí bàbá tèmi bá ṣe ń náwó kókó, kí bàbá tiẹ̀ mọ̀ pé àwọn ládéládé, lọ́balọ́ba, níjòyè níjòyè, kí ìgbéyàwó mi ṣáà ti dùn kó lárinrin, kélédùn mọ́ sì fòjò bọ́jọ́ náà jẹ́.
Àmì o, ṣùwárí bàbá rẹ àti bàbá mi, ìjọ náà là á má gbà láàrin rẹ.
Àwàdà rẹ pọ̀.
Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó ti yanjú. Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó dá mi lójú.
Olúwa mi, ṣe rí bí má ti rí lẹ́yìn mi báyìí, ìmọ̀ dàbí kí n rí eégún kí n gbá létí gbòòsà, torí pé mo mọ̀ pé kò sí nǹkan kan. Mímí ò ní mímí.
Wo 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 wo, eégún nìkan kọ́ ni o gbá létí, bóró ṣà ọ̀tà láyà.
Inú mi kàn dùn.
Èmi ò sà ní sọ̀rọ̀.
Sọ́tàn o, ẹ̀yin àjọ àdúgbò tẹ lálẹ́ rẹ̀yàn gidi bá ní sọ́tàn yín o.
Ọmọ ọba rèé lẹ́gbẹ̀ẹ́ tí a yí o, ọmọ ọba rèé o, rèé o.
Ẹ má bá ń já àpáta, ẹ fi wọ́n lẹ̀. Ẹ ń bá rírú àwa tó lóhùn òré èèyàn, olúwa rẹ̀ ò ní rí èèyàn
Tí ó fi kú, Ọlọ́run.
Èmi Adéyanjú ọmọọba mo wí bẹ́ẹ̀. Ẹ wo, èèyàn tó bá bú mi lẹ́yìn ìfàlókò, béèyàn bá bú mi lójú mi, àdì ó dà sí fọlúwa rẹ̀.
Kò ní fara rẹ lọ.
Abẹ́ mọ̀ pé àṣàyé aláyé ayé tiwa láṣẹ.
Bẹ́ẹ̀ni, ayẹyẹ mọ̀ pé ìwọ la fi ṣe, ìwọ la fi ṣe, gbà ìwọ la fi ṣe.
Yé yé, ìwọ fi ṣàgbàlagbà, ìwọ la bẹ́ẹ̀ni kan ṣe kánú, ìwọ la fi ṣe
Ṣe kándú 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 gígí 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 gígí.
Ẹ fi wọ́n lẹ̀ bí kan bá dún ilẹ̀ ó lanu.
ìwọ la.
Yọ̀la yọ̀la ẹ̀yin ẹ mú nǹkan tí yín o.
Bẹ́ẹ̀ni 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 yóò la. Ẹ mú nǹkan, ẹ mú nǹkan, ẹ má bọ̀, ẹ má bọ̀ mí. Ẹ ṣe kábíyèsí fún ọmọ ọba. Ẹ lẹ, ọba ń kí yín, ọmọ ọba ń kí yín, ẹ padà sórí ìjókòó yín.
Dé
Ẹ mẹ́lẹ̀ ẹ̀yin ọmọ bàbá alákìtàn síjókè.
síjókè síjókè síjókè.
Igi lówó pa bàámi rẹ̀ ń jò ní.
Ǹlẹ́ ó ṣèyàn, ìdùnmọ̀rí ó dẹlẹ̀ fẹ́ni tó ti lọ pẹ̀lẹ́.
Bàbá rẹ̀ sì ṣèyàn o.
Ǹjẹ́ àwọn èlùbọ́ àti ata lé yín ǹjọ́ ṣẹ́kù?
Bàbá, ó ti tán. Kò sí bí ó bá ṣe kú báyìí, kò sí nǹkan kan mọ́ bàbá.
Eléyìí ebi ni ó pakú. Èlùbọ́ àtàtà yín tán, ó sì rémi ọmọ ọba ńlẹ̀, o lè wá súnmọ́ mi kó o lanu kó o sọ̀rọ̀.
Kò dáyàn mọ̀, ọmọ yẹn.
Tí n bá ti ń lọ, tẹ̀lé mi.
Tó tán, ìwọ náà tún sórí ire tiẹ̀ náà.
Ó sórí ire. Mọ mẹ́mu, mú nǹkan, mú nǹkan, mú nǹkan, mú nǹkan, mú nǹkan.
Ẹ wò ó, kò dáa fẹ́ni tí ò bá lè gbádùn.
Olúwa mi kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún.
Bẹ́ẹ̀ni,
Olúwa mi ló sọ bẹ́ẹ̀ o.
Èé tí rí tẹ wá jókòó pẹpẹrẹ, àní ẹ bá ọmọ ẹ mú, ẹ kẹ́ mú yìí.
ẹ kó lẹ̀, ẹ kó wá, ẹ kó wá.
Wọ́n ti lọ gbé wá, wọ́n ń gbé bọ̀.
Ṣé ti rí? Ṣé rí pé yẹn lẹ́mu ti sẹ̀mí?
Olúwa mi lẹ̀ ti ṣe àwọn, ẹ ti ṣe àwa náà o.
Ẹ dákun, kí ni ń ṣe yẹlẹ́mu ìbáyìí?
Ẹ ti ṣe wá tẹ̀ ń ṣe rádaràda, ṣé ẹ mọ ojúṣe yín ni?
Ṣé sẹ́yìn ò mọ ibi tí wọ́n ti ń tẹ̀mú ń bò míì ni?
Ẹ dákun Dànsákì, ẹ mọ́ bínú.
Ṣé kò sí ilé ẹlẹ́mu?
Ọmọ ọlá ń ṣe nǹkan lọ́wọ́ ẹ̀yin tí ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀ dàlámù, ẹ mọ̀, ẹ mọ̀.
Olúwa mi ò, mi ò ní wá yín tì.
Àṣẹ
Olórí burúkú tó bá ní àwa yín tì, òun láwà tì.
lágbọ́ Ọlọ́run, lágbọ́ Ọlọ́run, lágbọ́ Ọlọ́run, lágbọ́ Ọlọ́run.
Olúwa mi, ẹ jẹ́ n pàkíyèsí yín sí nǹkan kan. Ṣé rí olúwa mi, gbogbo ìlú ló ti mọ̀ ẹ́ pé a fẹ́ ṣe ayẹyẹ ìgbéyàwó yín, tí ìlú sì ti ń dún kẹ̀kẹ́ kúkú kẹ̀kẹ́ kúkú. Olúwa mi, ẹ dákun, ipa wo làwọn afẹ́ kóńjọ́ náà lọ́hùn?
Irú ọ̀rọ̀ béèrè wo ni ìkejì ẹ wá béèrè lọ́wọ́ mi o? Àbẹ́ gbàgbé pé ẹ̀yin gangan lọ́kọ ìyàwó ni, èmi kàn ń fẹnu jẹ́ ni. Ìjọ náà lọ́ọ̀ mi bá ṣe ń gbégbá, ó yẹ kẹ́yìn ọmọ bá ń gbágbọ̀n ni.
Àwa lọ lúyoko.
Ó tàn bí òtán o, ó tàn bí òtán. Olúwa mi, olúwa mi, àwa lọkọ ìyàwó ń jọ́ náà.
Ẹ̀yin ni o, ẹyọ kan péré lẹ̀ lè bá ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ṣe gbégbá tẹ́ gbágbọ̀n, bó bá fi ń dọjọ́ alẹ́, Kẹ́ẹ̀fẹ̀ mi àtàyà mi ńlẹ̀ kẹ́yìn ó sì mọ́.
Tó bá ń gbọ́ ẹkùn tí ó jẹ kan tán títún béèrè mi.
Ẹkùn tí kì í jẹ́ náà kà sí.
Olúwa mi.
Tí bàbá ń jẹ tí ìfọmọ jẹ. Nígbà bàbá mi.
Olúwa mi, mo sì ń kọrin o.
Àbá ń kọrin ló fẹ́ wí.
Mò ń kọrin.
Àjọ ń kọrin.
Mò ń kọrin ọkọ là ń kọrin. Olúwa mi, mo dá gan bí ká kọrin o.
Ọmọ dá kọ́ngbà náà tó bá ti rí mọ́ ẹni tí ó tó bá ti rẹ́ni tí ó gbé.
Ibi tẹ́ ń bá lọ wọn láì fi yín o. Tí gbogbo ẹ̀ lẹ fẹ́ ṣe tán ni.
Olúwa mi, ó dàbí pé ẹ tí ì já sí ohun tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tẹ́ bá ń gbọ́, má tún gèlè mi, má tún gèlè mi, má tún gèlè mi wé. Ìdóríjọ́ níyàwó.
Kàbá ọjọ́ mùkúlùmùkẹ́.
Má tún gèlè mi gẹ̀ ọ́.
Ṣé n tẹ́ fẹ́ kọnu?
Bẹ́ẹ̀ni.
Èdùmàrè ò ní fún yín ṣe ká ìbòde mi jẹ́. Ewu ló tún kú ńgbà tó jẹ́ pẹ́yìn náà ni bàbá àṣàlẹ̀ ẹja wẹ́n tó múrin kọ kásìkò wo fún wọn.
Òun ló kọ́kọ́ gbé orin ẹni pé òun rẹ̀ ò dùn, orin sì kú. Ẹ àmọ́ sì ní orin tó kù. Tẹ́ bá gbọ́ bàdà bàdà àmúdà bàdà àmúdà ooo àmúdà
Wá ṣe wá ṣe wá ṣe wá ṣe ìyàwó.
Àmúdà.
Ẹ̀ ń sun rárá bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó ti yanjú. Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run.
Àrẹ̀mú mi.
Kábíyèsí.
Àrẹ̀mú oníkòkó.
Mi lẹ̀ ń ké sí kábíyèsí.
Bọ̀rọ̀kìnní wá, bọ̀rọ̀kìnní wò ó, bọ̀rọ̀kìnní wò mí, ẹ̀rù ẹ̀ bà mí. Bọ̀rọ̀kìnní kẹrù ẹ̀ mẹ́fà, gbogbo sọ́dọ̀lọ́lá ìdọ̀wọ́ rẹ o.
Ọ̀dọ̀wọ́ yín ó sì dọ̀wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun o.
Kẹ́ ẹ pẹ́ láyé bí ewé àpẹ́, kẹ́ ẹ dá lẹ́wà bí ọ̀sùn gbẹ̀gẹ́ etídò.
Àṣẹ o.
Ajímọ̀kùn òǹgbẹ omi bí ewé rinrin.
Èmi rèé o.
Gbogbo wọn ní ọ̀bá yín gbẹ́rú àgbà yìí lókè.
Àṣẹ. Ẹ̀yin mọ́mọ́ rí ọ.
Kábíyèsí, òpè ní ní sọlá mẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni èmi mo ránṣẹ́ sí ọ.
Ṣé ò wá sí o?
Bí ò bá sí ló tún fẹ̀, kò ní dédé lọ rèé tẹ̀dó sọ́yọ́ lé.
Ètí àwò kábíyèsí, kí ló tún lọ rèé tẹ̀dó sọ́yọ́ lé?
Ṣàngó ni arọ́bà ń bí ọkọ̀ ya, akátá yẹ̀rìyẹ̀rì, iná lójú iná lẹ́nu, òòṣà tí Ṣàngó ọ̀bá lè lù.
Eré ló lè sá.
Ó lè sáré ni.
Kábíyèsí o.
Lẹ́ẹ̀kan sí i, àìjẹ́ akérèmọdò ń bí nǹkan bàbá ẹni. Èmi lọ́yẹ̀ ń wá bọ̀ torí ọ̀rọ̀ tí mo torí ẹ̀ ké sí ọ. Ṣùgbọ́n èmi mo pè ọ́, òpin ní ní sì sọlá lóòótọ́. Ọ̀rọ̀ ọmọ mi Adéyanjú ni. Ó wá bá mi sọ̀rọ̀ ọmọ rẹ Fọlájọmí. So mọ̀ pé ó sì ti tójọ́ mẹ́ta tí wọ́n ti wà lẹ́nu ọ̀rọ̀ ọ̀hún. Ṣùgbọ́n ọlọ́ta kòkò pé ká fi àṣẹ sí ká lè so àwọn pọ̀.
Kábíyèsí, ọmọ náà mariwo mi ò níbi tó kọjú sí dọ̀dọ̀ Elédùà lọ. Pé ẹ bá ti ní ká ṣe náà láti ṣe, àbí bó wà ní.
Ṣé pé
Ẹ mọ̀ wípé báyìí ni. Ṣé ẹ rí èmi lówó? Ṣùgbọ́n ó kà ṣe kí n ní. Pọ́nmọ́ mi bá sì ti lè fẹ́ àrẹ̀mọ ní ìsìn. Mo láṣẹ lẹ́nu nù.
ọ̀rọ̀ rẹ tó sọ yìí ó mú mi rántí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan ni. Gbogbo ìgbà tí ń bá ti ń rí mi, alólówó lòun, olóòkọ lẹ́yìn, á ní bákan náà ń ṣòro wa, á ní nítorí bí èèyàn bá lówó tán ó kọ làwọn ò fowó wá kì í.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bó o láṣẹ wá rìn báyìí?
Kábíyèsí, wọ́n ní ọgbọ́n lè te, ìmọ̀ràn làgbà, bàbá ti ṣe lọ lórí gbogbo ẹ̀, ọ̀nà wo làá wà gbọ́rọ̀ náà gbà?
Ọ̀dọ̀ rẹ lọ́pọ̀ sí i, ìwọ lọ́ọ́ bá wa tètè tẹpẹlẹ mọ́ kọ́rọ̀ náà lè lójú.
Ọ̀dà, ọba jẹ́ bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ̀dá mi dá.
Fọlájọmí, sọ̀rọ̀ mi lọ́wọ́ ààrẹ rìn sí.
Ọ̀rọ̀ tó bá ti pèsè jẹ́ ẹ̀rín làmọ́ fi rìn.
Kí ló pèsè jẹ́nu gbogbo ohun tí mo sọ nísìn?
Èwo ni òpò sì jẹ́ ń bẹ̀? Àbí bò ní irú rẹ ṣe lè rò pé ọ wà fẹ́rú èmi báyìí?
Kí ló rí?
Irú rẹ sọ̀rọ̀ ẹni tí ó bá fẹ́rú àwa báyìí yóò ní àwọn àwòmọ́ni kan láa.
Àwòmọ́ni? Irú àwọn àwòmọ́ni wo ni?
O ṣeun. Sórí Elédùà fún ní ẹ̀bùn àwọn nǹkan mẹ́rin kan. Àkọ́kọ́, akọni alágbára ni. Ẹlẹ́ẹ̀kejì, ó sì tún mọrin kọ.
Ṣé wípé a máa kọrin báwọn?
Àwòkọ́ ni nǹkan pìtìpìtì inú orin. Ọlọ́mọ mọ̀ fi ẹ̀bùn orin, ọlọ́mọ mọ̀ fi jíǹkí ẹ̀ ni. Orin tí ń bẹ lọ́pọlọ rẹ̀. Kódà tí ò bá kọrin ọ̀hún, ó lè ya wèrè. Ẹ̀yìn àmọ́ ẹ̀kẹta, ohùn rẹ̀ jí sówó. Ó sì tún dùn wò lọ́mọkùnrin.
Ìwọ dùn ún wò lọ́kùnrin.
Ọ̀dùn kọ́dà ọ̀tá sánsán. Bó ti wá ń júwe ara rẹ látàárọ̀, kí ló rò pé ó ní í ṣe pẹ̀lú èmi? N lè fẹ́ ọ. Bí n bá kàn fẹ́ ọ, nǹkan wulẹ̀ fìyà jẹ ọ́ lásán ni. Àbí bó ló ṣe rò pé yóò ṣe ṣe kí èmi ọmọ ọlọ́lá kí n wá fẹ́ ìwọ ọmọ à ń bẹ lọ́hùn báyìí?
Ọmọ à ń bẹ lọ́hùn. Ta ní ń jẹ́ bẹ́ẹ̀? Ta ní ń jọ́ lọ́lá? Ọlọ́run ló ní ọlá. À ń bẹ lọ́hùn sí ní gbogbo àwọn ìdákẹ́dá láyè. Àfi kélédò ò dá wa lóhùn.
Àṣẹ orí sọ, àmọ́ ìwọ nìkan ló ronú bẹ́ẹ̀. Ẹlòmíà nítorí pé òun jólówó, òun lè gbà kọ́ mọ̀ ń fọmọ tálákà. Àmọ́ irú ọ̀rọ̀ báyìí tó ti fi dàrin olólùfẹ́ méjì rú, àwọn ò mọ̀ pé irúwà yóò dáa.
Kódà Elédùà mọ̀ ló mọ̀ràn tán. Bá ń bẹ lọ́n bá tẹ pamọ́sẹ́, ó sì lè dọ́lọ́rọ̀ lọ́la.
Tí ẹ wà ní sùúrù kò dọ́lá lánàá. Bó bá ti adọ́lọ́lá, ajẹ́pọ̀wọ́ rẹ ti tẹ̀kú dànù o. Ó wá lè béèrè ikú tó pa bàbá rẹ̀ ńgbà náà.
Sọ́ọ̀rì bọ́ọ̀ sọ́jú bá ń lọ ọmọ ohun mi sì ni.
Pẹpẹ ló yẹ lé arẹwà yìí mọ̀ yẹ mí, rẹ́rẹ́ yọjú o, ta ló sọ pé kò yẹ mí? Àfọlájọ mi ò, arẹwà yìí mọ̀ yẹ mí gan-an. Àtẹrígbà ló yọ dẹ̀dẹ̀, bèbè yẹ bá dí àrán. Rẹ́rẹ́ yọjú o, ta ló sọ pé kò yẹ mí? Àfọlájọ mi arẹwà yìí mọ̀ yẹ mí gan-an.
Sọ́ọ̀rì kọ́ lọ kó eyín há ẹnu, ohùn rẹ ò lè dùn létí mi. Gbogbo ohun tó bá ń ṣe ò lè wú mi lórí. Ká tiẹ̀ wá pé mo tiẹ̀ fẹ́ fọ́ ọ tẹ́lẹ̀ gan-an. Gbogbo orin tó wà ń kọ, gbogbo àwòmọ́ni tó ló ń bẹ lára rẹ̀ gan ni ò wà ní jẹ́ ń fi ọ rárá. Torí irú àwọn nǹkan báwọn ìwú èmi lórí, èmi ò sì lè fọ́ lórin.
Èmi lè fẹ́.
O lè fọlórin?
Bẹ́ẹ̀ ni mo lè fọlórin. Ẹ tí ẹ mọ nǹkan tí máa ń wù mí jù lára ọmọkùnrin. Ẹ̀bùn Ọlọ́run tí n bá fi lè rí ọmọkùnrin tó morin kọ tó tún wá yáyì, kódà kó ń tọ̀ wọ́n mọ́ lówó ń fẹ́.
Kò sí mọ́ wo, èmi náà máa kọrin lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, àbẹ́mi náà yá yìí.
Bíi tí yín mọ̀ kọ́.
Kí ni pa yín rẹ́rìn bẹ́ẹ̀ o? Ṣé ìṣe pé nǹkẹ́ ti sọ̀rọ̀ wa ni?
Àwọn mọ̀ ń sọ tí a ní àyìn ẹ̀yin ò mọ̀ tí ń pa ní nílẹ̀ yìí.
Tó fẹ́ béèrè, ń dáná mò ń gbọ́.
Ẹ̀gbọ́n mi, ṣé Ògúngbè ń bá yín sọ̀rọ̀ ìfẹ́ ni?
Bẹ́ẹ̀ la mọ̀ ń bí ni, ọmọ lóun ò fẹ́ mi ni. Àbúrò mi, bí ìbá wa ṣe àìfinipéni, àìfèèyàn-péyàn, amúsùdá ní ewúrẹ́ hàn jẹ, amẹ́wùràdá ní ìjímèrè ńlá bàbà. Ṣáwá lè pọ́njẹ dóúnjẹ ọ̀ràn tán ká gbóúnjẹ ọ̀hún sílẹ̀ kágírí tí ó mọ̀ sí wọ́ ni. Ẹ̀gbin gbọ̀n, iṣẹ́ èèyàn mọ̀ sí ni sí ẹranko o.
Ọkọ mi ètò mi jẹ, mo ti mọ̀ pé ọ̀rọ̀ tí ó bá yín sọ náà nù. Kí lẹ́yìn wá fọ́ lè sí fún?
Tí mo fọ̀ lé sí, mo jẹ́ kó yé ni pé ìlé ìfẹ́ láéláé, pé láyéláyé rẹ̀ kó mọ̀ sí daṣọ orú ẹ̀ sọ̀rọ̀ mọ́, torí pé igi mú wá jìnnà sórí.
Fọlájọmí Àyìnkẹ́, ṣé ẹ̀yin kàn fi yan àlẹ̀ mọ́ ni àbẹ́yìn náà nífẹ̀ẹ́?
Irú ọ̀rọ̀ dáadáa wo ni wọ́n náà wá ń sọ òun? Èmi sógun gbé, láéláé sọ́ọ̀rí mi ni. Èmi ọmọ Fọlájọmí Àyìnkẹ́, ọmọ Àrẹ̀mú òǹkòkò, ẹ̀hún àmọ́ rí èmi rẹ̀ àjọmọ́ lọ láàrin abúlé. Kò lè ṣeé sí o, a yàtọ̀ síra wa.
Ẹ̀gbọ́n mi, ìpalẹ̀mọ́ ọjọ́ ìbí yín báwo lẹ ṣe ń ṣe?
Bíbó rí pé mo pẹ́ nù ilé látòrọ̀, ní tí ń ṣe náà nu mò ń palẹ̀mọ́ ni.
Ṣé ẹ wà ní fi hàn wá ni?
Fi hàn bíi ti bówó ẹni à ń gbéyàwó bọ́ àbẹ́ ìgarọ̀ ọmọ ríran wò lọ́la. Ó dà pálọ̀ wò ńgbà náà.
Ọ̀rọ̀ Adé ti yanjú látọ̀run, ó ti yanjú. Ọ̀rọ̀ Adé ti yanjú látọ̀run, ó dá mi lójú.
Òkú Èkó dájú òkú èèyàn lọ. Òkú Èkó.
Bẹ́ẹ̀ kọ́. Òkú Èkó dájọ́ òkú èèyàn lọ. Ọkọ̀ rámọ́ òkú Èkó dájọ́ òkú èèyàn lọ.
Òkú Èkó dájú òkú èèyàn ilẹ̀ níjó ọmọ èèyàn ní ọjọ́ òkú.
Ilẹ̀ ni ó jò òkú èèyàn. Ọmọ èèyàn ní ó jò ní ó.
Ṣé o fẹ́ sun ẹkún ni àbó sì ń kọrin lọ?
N tó máa ń ṣe tó máa ń dùn mí nu tó bá ti gbé nǹkan ṣé ò ní fàjà sáàsì ni olórin kan nu lọ́hùn tí ò bá fi.
Ṣé o lókè méjì o nílẹ̀ wálẹ̀ sọ ọmọ pọ́n fi ń borin jẹ́ ni?
Ó dáa náà sọkọ tiẹ̀ ń gbà náà mo fi ń bàjẹ́ bí mo fi ń tún ṣe ni.
Orin tó ti mọ̀ dáadáa. Òkú Èkó dájú òkú èèyàn ń lọ. Bàbá díẹ̀ kọ́lá òkú Èkó dájú òkú èèyàn lọ.
Òkú Èkó dájọ́ òkú èèyàn lọ. Ilẹ̀ ní ó jò òkú èèyàn.
Ilẹ̀ níjó òkú èèyàn.
Ọmọ èèyàn.
Èèyàn níjó òkú Èkó. Òkú Èkó dájú òkú èèyàn lọ. Àbó rí pé òun gbé kinní bí ẹni pé ó fẹ́ parí orin bí ẹni pé ó fẹ́ sunkún.
Ǹda náà tiẹ̀ ló yí ọ, tó ti yọ ọ̀rọ̀ tiẹ̀ ló yí ọ.
Ẹ fún wa ní ẹmu sí i. Òkú Èkó dàájò òkú èèyàn lọ. Bàbá díẹ̀ kọ́lá òkú Èkó dàájò òkú èèyàn lọ.
Òkú Èkó dà á jòkó èèyàn lọ.
Ilẹ̀ níjó òkú èèyàn.
Jòkó èèyàn, ọmọ èèyàn ni ó jòkó Èkó.
Ọmọ èèyàn níjó òkú Èkó. Òkú Èkó dàájò òkú èèyàn lọ.
Ó dà á jòkó èèyàn lọ.
Mo sì ń gbádùn orin yín wò. Bẹ́ẹ̀ tí ń kọ́ ní dùn mọ́ mi.
Ẹ dàgbà.
Ọlọ́run gbádùn tí ń náà. Sórí bó ṣe ní kí wọ́n mọ̀ mú kinní wa ìtọ́rọ́ lọ́kànjú àníyàn tó sọ fún wọn pé kò sówó lọ́wọ́ wa sá.
Ẹ gbọ́.
Àní ń ṣe fàájì fún yín lẹ́yìn débi pé ẹ̀yin gan mọ̀ pé yẹlẹ́mu ṣe fàájì fún yín.
Ǹda náà kò burú ń gbà náà lọ́hùn. Bíbò.
Ẹni tí mo ẹ wo ẹ wo ẹ wo èmi mọ̀ yín tẹ́lẹ̀ o. Mo mọ̀ pé ẹ lè fún ìyá yín lówó o. Sẹ́yìn náà lẹ́wọ́n fowó bá wa sí lẹ́ ń fún alẹ́ mu lẹ́ ń fún alẹ́ mu báyìí. Tó yẹ pé tó wọ́n yín bá kú sísì báyìí ẹ rí gbẹ gbà. Àbẹ́ẹ̀ ní gbẹ gbà ni.
Ẹ mọ̀ mú sùn, ṣé bẹ́ẹ̀ ni mo ní ẹ mọ̀ mú.
Ẹ wo kẹ́ bá lè mọ̀ pé ẹ dáa, ṣé ẹ lè pa bàbá yín?
Bàbá mi bò ó.
Ìyún lè fi mọ̀ pé à ń kọrin.
À ń kọrin.
Ẹ sọ pé wọ́n ò sì mọ relé ọkọ, ẹ sì sọ pé ń ṣèkó mọ, ẹ wá ní òkú, orí òkú kọ́ lẹ́ẹ̀bà mi kọ, orin ìgbéyàwó ni.
A lè wo pé èyí lè fẹ́ máa pẹ́ ni.
Èyí náà fẹ́ dáa ni, èyí náà fẹ́ tiẹ̀ dáa ni.
Tó bá ń gbọ́ láwẹ̀ rẹ bẹ́ẹ̀ o. Ṣé o fẹ́ sunkún tó ní? Àbí ṣé owó ẹ̀wọ̀n ẹkún ní ohun ẹni?
Ẹkún tiẹ̀, ṣé bí èèyàn bá ń kọrin ṣé èèyàn ò ní fi yọ̀ sí ni rárá?
Iyọ̀ yìí ló ti fẹ́ fi borin jẹ́ báyìí.
Jẹ́ kó bàjẹ́ o.
Bó tiẹ̀ jẹ́ ó délẹ̀ náà, bó tiẹ̀ fi yọ̀ gbá lẹ́yìn. Láwẹ̀ rẹ bẹ́ẹ̀ o.
Ẹ̀rẹ̀rẹ̀ láwọn
Owó lè lọ lò.
lé láwọn lò.
Ẹ̀rọ máa yáwó mi ṣe o.
Ó fi ṣe o láwọn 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 ẹ̀rẹ̀rẹ̀ ẹ̀rẹ̀rẹ̀.
Láwẹ̀ rẹ bẹ́ẹ̀ o. Ẹ̀rẹ̀ láwọ̀. Ẹkún èyí náà ni o lè má sun ẹkún.
Kẹtẹ̀ǹfẹ̀, kàkàkí, ẹ̀yin méjèèjì mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé ọmọọba ń kọ́ná?
Ṣé Adéyanjú? Ẹ ń bẹ láàfin. Ó wà láàfin.
Ṣé ẹ rí gbogbo ìgbà tí ẹ̀yin àti Adéyanjú tẹ bá wábì tẹ wá ṣe àríyá òun? Ṣé ẹ rí tí n bá ti ń wo ọmọọba òun, tí n bá ti ń wo láti irun orí dé ìkànnì ẹsẹ̀, gbogbo irun orí mi ni yóò mọ́ dìde, yóò wá mọ́ rìn mí yìn, gbogbo irun ara mi yóò mọ́ dìde, yóò kàn dàbí kí n dí mọ́ ni.
Ṣé ẹ wá ń lóògùn yín sá?
Èmi ló ṣe mí, kò sí nǹkan kan tí ń ṣe mí.
Ó ti yé mi, ó ti yé mi.
Wọ́n ti sọ tọrọ. Ẹ wọ wọ́n rí sọ. Àwọn náà ti fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ pò náà nífẹ̀ẹ́ yín. Ẹ wo ẹ dákun, ṣé ẹ mú síkù?
Àìmúkù.
Torí pé ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ o, ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ o. Ẹ fún alẹ́ mu díẹ̀ sí i. Ojú ọ̀nà lẹ́sìn wà.
Yọ̀dà fún yín, yọ̀dà fún yín.
Òótọ́ ni.
Wọ́n ẹ wo ẹ mọṣẹ́ yìí gan o, ẹ mọṣẹ́ yìí o.
Ẹ̀múkù, ẹ̀múkù. Tí mo ti sọ pé kí bàbá ọba kẹ́mu sí wa rẹpẹtẹ, tí mo mọ̀ pé wàá sáré bí ilé.
Ẹ dàgbà. Kò sí ẹ wo, kò tí ì sí wàhálà. Mo ti gbọ́.
Ń gbádùn ìjà rẹ̀.
Ìyún tó wá kọ́ o. Ṣé wá rí bàbá bá rí rẹ̀ ní pé mo lálàá kan lóru àná mọ́jú òní. Ṣé rí lójú àlá òun, mo wá rí èmi àti ọmọọba Adéyanjú la bá ń léra kiri gbogbo àbà, la bá ń sáré kiri.
Ẹ dúró ná, ṣé ajá ń lé yín kí ni?
Ṣé ọ̀rẹ́ yìí?
Àjàbò Aládéyanjú ń lé mi, ní bá ń dí i mọ́ mi, lèmi náà ń dí i mọ́, bí ti ń fẹnu kò mí lẹ́nu, lèmi náà ń fún padà ní gbogbo ẹ̀.
Lédè kúkú lẹ́sàdì máa ń jẹ.
Jáde.
Látojú oorun, ẹ kàn bọ́ sójú ayé ni.
Ẹ wo ṣé ẹ mú síkù?
Ẹkún ti tán. Bàbá òun ò gbé padà wá.
Ṣé rí ibi tẹ́ ti bọ̀rọ̀ jẹ́ nù?
Mo ti sọ fún bàbá yóò gbẹ́mu padà wá sẹ̀.
Ìmọ̀mọ́ dùn mí o, kẹ́lómi ò dàgbà kó má lọ́pọlọ.
Ẹ̀yin kọ́ o.
Ẹ̀yin kẹ̀, ẹ̀yin àbárù ya irọ́ ìyá mi wí.
Kò jẹ́ bá yín wí. Ẹ̀yin kọ́ ní bá wí.
Ẹ má bínú, ẹ sì ti tó bí ọmọ ọdún mélòó báyìí?
Tí n bá bùkún tí n sì fi le, n ti lé lọ́mọ 50 ọdún.
50.
Mo sọ fún ọ, mọ̀mọ́ ò dàgbà jù náà.
Wọn ò dàgbà. Ṣé ẹ lè dìde kí n kẹ ẹ bá jẹ?
Èmi ló ṣe mí, ọmọ kékeré mọ̀ ní mo mọ̀ sára mọ̀ ní omi lọ́wọ́ pọ̀ lára mi.
Ẹ bá ń yí.
Ọjọ́ ọ̀la mi dáa, ọjọ́ iwájú náà.
Ó ti sán. Jẹ́ báyìí lè.
Ṣé ẹ rí nǹkan? Àbẹ́ rí nǹkan tí mò ń gbọ́n yín ni?
A rí ìfùfú lélẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Tiẹ̀ wà.
Ẹlòmíì ò sí nítorí ẹ̀kẹ́ ẹlòmíì ò fi ní ròònù yóò ti fi ta nǹkan tán.
Ẹ wo ṣe fẹ́ gbọ́.
Ẹlòmíì á wà wí yóò wá ṣe kókó sẹ̀ bí igbá àdèmú yóò wá mọ wí kátikàti.
Rádaràda.
Àbẹ́mi
Ẹ̀yin ní bá wí, ẹ̀ ní làákàyè rárá, kò sí kọ́kọ́rọ́ orí yín bẹ́ẹ̀ rárá. Bí ti wulẹ̀ kó mọ ọmọ tẹ́ ti su imí ẹ̀ mọ́ mi, ọmọ inú yín, ọmọ inú yín, mo wá gbẹ́ mi wọ̀ ẹmu òfò dání. Ṣé ẹ rò pé ń tẹ́ ń sọ dáa ni? Ẹ̀ wọ́n ń dì í ni, ṣé wọ́n ń dì í ni? Wo gbẹ́ mo rí ibú wọn lẹ̀ kó já lọ.
Tẹ́mọ̀ bú mi ní ìsìn.
Ẹ ẹ̀yin kẹ̀ á lè bu yín, ẹ̀yin á ṣe Abu yín.
Ẹ wọ ẹ mọ̀jẹ̀ tẹ̀yẹ́ yín là ń bá wí, ṣé ẹ lù wá ni?
Ń gbowó ẹ̀mú mi. Bẹ́ẹ̀ bá ti lè ṣiṣẹ́ tí mo sọ fún yín, ẹ̀yin méjèèjì.
Lọ́wọ́ ta ni?
Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó ti yanjú. Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó dá mi lójú. Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó ti yanjú. Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó dá mi lójú. Èdùmàrè ló dé kìnìún ládé, ṣe bólúwa náà ló ládé orí ẹyẹ ọ̀kín o. Gbogbo orí tó máa délé ayé dádé, Olúwa ọba ti yàn wọ́n látọ̀run alákejì. Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó ti yanjú. Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó dá mi lójú.
Bá sì mọ bọ́ sọ́tọ̀ ní gbọ́nà.
Wo dákun.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́.
O ẹ ǹlẹ́ o.
Ń bọ́ ló dà o.
Àwa ń lọ ilé ni, àwa pọnmi lódò ni à ń lọ ilé.
Ẹ kọjá.
Bẹ́ẹ̀ ni, kọjá.
A fẹ́ kọjá ni.
Ṣé ẹ pẹ́ mọ̀ pé sákì ń ṣe gan ni?
Kí n ti wá pẹ̀lú sáàkì.
Sáàkì.
Àwa ń lọ lẹ́nu. Ẹ dákun ẹ̀yẹ̀ lọ́nà jàre.
Ọmọ àlè ni ọ́, ọmọ àlè. Ṣé orí yìí burú ni? Wọ́n sọ fún yín pé sáàkì ń ṣe gá, ẹ pé kí ni tìyín pẹ̀lú sáàkì? Ṣé ọ̀rọ̀ ọmọ dùn yín? Ilé ayé fẹ́ bàjẹ́ ni.
Ẹ dákun ẹ má ṣe pè fún mi o. Ibi òjù bíi. Àlàbá ìṣerú ìbejì, pàṣẹ bẹ́rù ṣàlàbọ̀ ọmọ.
Tá ń sọ̀rọ̀? Ta lè rí ìyún náà?
Sáàkì olórí ibú ìlẹ́nu ẹ̀hún jù o, olórí ibú yìí ni.
Léyìí. Ǹjẹ́ o ní bàbá?
Bẹ́ẹ̀ ni mo ní bàbá.
O sì níyà?
Bẹ́ẹ̀ ni mo níyà.
Kò dájú. Wọn ò jí o mọ̀ yìí pé béèyàn ò bá lẹ́kọ̀ọ́ lé wọn a máa kọ́ níta. Ìwọ ẹmú kòkò ẹ̀fọ́ mọ́lẹ̀ kò sì gbọ́dọ̀ fọ́.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ wọ ẹ wọ ẹ padà lẹ́yìn wọn, ẹ jẹ́ àrẹ́bí à ń lọ.
Orílẹ̀ lẹ́jọ́, orílẹ̀ lẹ́jọ́, orílẹ̀ lẹ́jọ́, orílẹ̀ lẹ́jọ́, orí ẹni làbá kó bíbọ̀, àtètè pé ní kúkó ṣá, orí pẹ̀lẹ́ orí àbíyè, orí gbẹ̀gbọ́ mi mo mọ̀ yọ, orílẹ̀ lẹ́jọ́.
Bàbá mi! Bàbá mi!
Alákẹ́.
Bàbá mi!
Kí ló dé?
Ọfọ kòkó wa lódò.
Ta ni?
Adéyanjú.
Adéyanjú èwo?
Sáàkì.
Sáàkì. Mo gbé. Kí ló pẹ́ ẹ ṣe?
Ó pa akíhun dáadáa ni. Gẹ̀ẹ́sì mọ́ wo akí ọ.
Torí pé ẹ̀kí ló fi fọ́ kòkó yín.
Gbọ́dọ̀ ìmọ̀ mi tọ́dún nígbà.
O mọ̀ bí tọ́dún. Kí ni?
Bẹ́ẹ̀ kẹ́yìn rè.
Àmọ̀ pé.
Ah, bàbá, ọ̀rọ̀ burúkú ni.
Kí ni nǹkan tó ṣe, kí ni, kí ló ṣẹlẹ̀?
Bàbá, ọ̀nà oko ni. Èmi ń bọ̀ látọ̀nà oko kòkó mi ni. Mo bá ní kí n gba ibi ìsàlẹ̀ odò, ń bá kan ọmọ yín bẹ́ẹ̀, òun àtàwọn nǹkan nìkan ọba. Bẹ́ẹ̀ wọ́n tẹ ọmọ yín lẹ̀, náà bẹ̀rẹ̀ sí ní jìn.
Ó bọ̀ ọjà ni.
Ah, wọ́n lù kaná lù kì í bá tó dáa o. Wọ́n ń gbó mọ́lẹ̀ náà rìn mọ́lẹ̀.
Ṣàngó! Ń gbọ́, àmọ̀ pé wọ́n jí ọ.
Bẹ́ẹ̀ni bàbá mi. Bẹ́ẹ̀ni bàbá mi.
Ah, bàbá, bọ́n ti ń ṣaburú lọ́tún bẹ́ẹ̀ náà ń ṣe lọ́sì. Títí yín ni pé kẹ́ ẹ fọmọ yín lọ wọnú ilé kẹ́ ẹ lọ mójútó o.
Ọmọ méjì torí Ọlọ́run. Ó fọ́ kòkò kan, ó tún jì kan. Kí bàbá yẹn tún fẹ́ sọ̀rọ̀ rẹ̀ dà torí Ọlọ́run? Sẹ́mi nìkan ni ẹ wọlé ayé mi báyìí, ẹ wọlé ayé mi.
Bọ́n ti ń ṣaburú nù títí yín ni pé kẹ́ ẹ lọ tọ́jú ẹ̀. Ẹ̀ àbí ṣé wọn ò gbọ́n gbòkúgbò ni?
Ọmọ tí ò ti mọ ọkùnrin ló jì báyìí.
Gbogbo orí tó máa délé ayé dádé, Olúwa ọba ti yàn wọ́n látọ̀run alákejì. Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó ti yanjú.
Ọmọkùnrin Ògúngbè òun ló lóun ò fẹ́ mi.
Ṣé ìyìn wálẹ̀ gbìn kì í sọkùnrin ni àbí kò dá pé?
Ṣé mo pé kì í sọkùnrin? Àbí mo ti sọ fún ọ pé kò dá pé? Àmọ́ ṣá, ó yẹ kó mọ̀ wọn ara rẹ̀. Ẹ wo Ògúngbè sí mi, èmi Fọlájọmí Àyìnkẹ́, ṣé kò ráwọn ẹgbẹ́ rẹ̀ láàrin ìlú ni? Ẹ dákun, àbùkù ni o.
Fọlájọmí, ìgbéraga rẹ̀ pọ̀. Ó máa ń gbéraga, mo sì mọ ohun tó máa ń jọ gbéraga. Ìkíní, torí pé ọmọ ọlọ́lá ni ọ́. Èkejì, torí pé ọmọ ọba l'Adéyanjú. Àmọ́ o, ní tèmi ní tèmi, kò sí ohun tó burú bẹ́ẹ̀ kọ́mọ ọlọ́lá kó fọmọ aláìní. Ṣé ẹ tẹ̀ rí Adéyanjú? Yìí nífẹ̀ẹ́ sí fífẹ́ ìwọ rẹ̀ tí ìwọ náà sì mọ̀. Yìí nífẹ̀ẹ́ ọmọ ọkùnrin náà. Bóyá torí pé ó jẹ́ ọmọ ọba ni, ìgbéraga rẹ̀ pọ̀. A sì sọ̀rọ̀ sí èèyàn bí ẹni pọ́nà nǹkan ló ṣẹ̀dá ara yòókù. Kèétí ìjọba nìyẹn. Tó bá wá jọba ńkọ́?
Ọ̀, ó di dandan. Kódà ó dá mi lójú pé b'Adéyanjú bá jọba,
ó dá mi lójú pé yóò fi ìjòyè kan kún àwọn ìjòyè rẹ̀. Àjítọ́ ọba ni yóò sì mọ̀ pé yóò mọ̀ títọ́ sí ìjòyè òun lẹ́nu, ìyẹn ó sì máa bá a tú síta. Adéyanjú ò ní jókòó lórí àga mọ́ o, orí àwọn èèyàn báyìí ni yóò fi máa ṣe ìjókòó láàfin. Pàápàá jùlọ, ẹni níjú nínú ò lè mú yìí ni bàbá tiẹ̀ lè lọ́lá, àmọ́ láéláé a lè fi ọlá owó wé ọlá ọba. Ẹni tí ò ní tòní ni bí Ọlọ́run kékeré láàrí lójú ẹ̀.
Kí ló dé tó jẹ́ gbogbo ìgbàlẹ̀ mọ́ tàbùkù Adéyanjú? Èmi ò nífẹ̀ẹ́ sí o, nání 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 ohun abánilà nání.
Kò sẹ́ni ìfẹ́nu tàbùkù rẹ̀, a sì pé o má nàá ní ohun tó o ní. Ọlá ọ̀rẹ́ tó o jẹ́ sí wa la ṣe ń gbà ọ́ lámọ̀ràn pé kó o rò ó lẹ́ẹ̀mejì kó o tó ṣe é, nítorí pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ayérayé ni, o ò sì lè kúrò ńbẹ̀.
Bọ́n bá tiẹ̀ wá ní ẹranko níwo ní kan nípa sí mọ̀ràn gbìn wá ni ká tiẹ̀ ní mo gbọ́ ogun tẹ́ ń sọ lórí ọ̀rọ̀ Adéyanjú, àmọ́ ṣá tí ń gbà f'Adéyanjú mo ṣọ́ọ̀gùn gbèlò wá kàn ni. Ẹ dákun ẹjọ́ torí Ọlọ́run kọ́ lọ́mọ jàrá padà sí ibùta ló lè ṣerú ẹnu yín.
Tó bá ṣe ní ti tèmi o, Àṣàkẹ́ ọmọ Mọ́ríyébá, Ògúngbè lèmi ò fẹ́ ẹ̀. Ó nínú tó wọ nínú ọmọ yìí rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ń bẹ nínú ìlú wa yìí ló ń gbàdúrà pé káwọn fi irú ọkùnrin bíi Ògúngbè kan fi Ṣadé orí. Akọni ọkùnrin ni, ó nákìtìyàn, ọmọrin kan tí wàá dùn wò lójú.
Ó mú orin kọ.
Bẹ́ẹ̀ni.
Ó sì tún dùn wò lójú.
Ẹ̀yin.
Fọlájọmí, ọ̀rọ̀ ìwọ àti Ògúngbè yìí ó mà ti ń di nǹkan míì. Ṣé kìí ṣe pé nǹkan ti ń wà àárín yín báyìí?
Adéyanjú, ara rẹ̀ gbóná pọ̀. Bóun ló ṣe wá rò pé nǹkan bẹ láàrin èmi àtògúngbè? Etí wo ni káwọn aráàlú ò fi gbọ́ pé èmi àtògúngbè ń fẹ́ra wa? Àkóso tó jọ bẹ́ẹ̀ o.
Àfi kó yá mọ́jọ bẹ́ẹ̀ ni o, àti pé mo tiẹ̀ jẹ́rìí rẹ̀, èmi náà ń bọ̀ sí èmi. So gbàgbé pé a jọ sọ pé ká kúkú pé kó wá kọrin fún wa níjọ́ ìgbéyàwó wa ni.
Àbí? Ń bínú o. Kinní kan tí mo ń rú mi lójú tí mo sì ní í bí ọ. Mo ṣàkíyèsí pé nígbàkigbà tí kábíyèsí bá wà lórí àpèrè, ìyá mi rè sílẹ̀gbẹ̀ẹ́ wọn, kí ló dé?
Ó yẹ kó mọ̀ pé ọba ni bàbá mi, bàbá mi sì lólórí púpọ̀. Ṣùgbọ́n nínú àwọn olórí, èyí tó bá jáàyò ní ó jókòó ti bàbá mi láàfin.
Tó bá jáàyò nínú wọn ní ó jókòó.
Bẹ́ẹ̀ ni.
Èyí mọ́ bínú pé béèrè mi pọ̀. Tíwọ náà bá dórí oyè, ṣé wọ́n fi obìnrin tàwọn náà lọ́rẹ?
Wọ́n fún un lóbìnrin. Ó yẹ kó mọ̀ yìí pé ipò ọba ipò ńlá ni, àti pé àwọn bàbá mi, àwọn tí wọ́n jọjọ́ rẹ̀ tí wọ́n sì wà láyé tí wọ́n ì tí ì kú. Tèmi náà bá dàgbà tí n bá dórí ipò bàbá mi, àwọn náà ó sojúṣe wọn, wọ́n wàá fọmọ, wọn ò fi dọ́rẹ̀ fúnra wọn, wọ́n wàá fún mi lọ́mọ. Èyí ni wọ́n pè ní àfọmọdọ́rẹ̀.
Tásìkò náà bá wá dé, ipò wo lèmi ò wá wà láàrin àwọn ìyàwó rẹ̀?
Ipò wo ni wọ́n rò pé ó yẹ kó o wà? Ìwọ ló jẹyà fún gbogbo wọn. Kò sírú obìnrin kóbìnrin àbíyàwó tuntun tí mo bá tún lè fẹ́, ìwọ nìyá gbogbo wọn, ìwọ ló darí wọn sọ́tún, ló darí wọn sósì, bí ó bá wù wọn ló darí wọn lọ.
Ó sì fẹ́ jọba.
Dandan ni, torí ìta tá a dákẹ́ ń bẹ̀ la dá ṣòkòtò àdáyébá. Àṣà tí bàbá ọmọ sì fi ilẹ̀ lọ́mọ fi ń sọ. Àdúrà ni kí wọn náà mọ bá mi gbà kí bàbá mi ó gùn lẹ́mìí kó sì pẹ́ láyé. Tí bàbá mi bá wá dàgbàdàgbà tó bá rí bí àgbáre, èmi Adéyanjú ni mo ṣetán láti jọba. Aya mi o, sí ò sí nǹkan.
Kò mọ̀ sí nǹkan kan.
Adéyanjú o, èmi ò borí adé bínú,
Bọ́ àyìn.
Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run tó dá mi lójú.
Òjò mọ̀ pé látijọ́ yìí tí mo ti ń bá ọ rìn, nǹkan kan ń dùn mí fún ọ tí ó sì jẹ́ kí inú mi ó dùn sí ọ.
Sáàkì, èmi mo ṣe.
Èmi ló ṣe, èmi ló ṣe. Ìrìn àrè tó rìn jò ní ìtọ́ ọ̀dàgbére fẹ́nìkan kan ni.
Sáàkì, torí Ọlọ́run, ẹ wò, kò sì wá rí báwọn. Ṣé ní wọ́n ṣe pàjáwìrì pè mí láti lè para ìyá mi ọ̀yá? Mo wá mọ̀ pé ọ̀rọ̀ ìyá sì nílé, ọ̀rọ̀ ìyá ṣe pàtàkì. Èyí mo wá ní sáré ojú sí ẹ pa ẹ wò, ìrìn àrẹ mọ́ bínú torí Ọlọ́run.
Òjò, lẹ́nu tiẹ̀ n tó sọ fún mi ni pé ìyá rẹ̀ ṣe kókó jèmi lọ́nu o.
Rárá, ọmọ ìyá ṣe pàtàkì àbí.
Òjò, yóò bá ti wú báwọn fún Sáàkì.
Ṣé bí mo ti wù wọ́n dá?
Tàǹyà rẹ̀, tàǹyà rẹ̀.
Àjàní, ìwọ fòjó lẹ̀, aya mi, ẹ jẹ́ káwọn ọmọ lọ. Òjò, lọ kẹ́rù kó lọ rí tẹ̀lé ìyá rẹ̀.
Adéyanjú ọmọ ọba. Bàbá ń kọ́ láàfin o.
Ẹ rìn, ẹ rìn àyìn, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀ ní.
Ọ̀nì ọwa bóyá yóò fún wa nìkan ni.
Ẹ ǹlẹ́ o, inú yín ó dùn o, ayọ̀ yóò kún.
Ǹlẹ́ o.
Ọmọọba.
Ǹlẹ́ o.
Ǹlẹ́ o.
Kí ni mo gbọ́ tó wí nìsín?
Ẹ mo ní Adéyanjú ọmọọba sáàfíà ni o pé igbákejì Elédùmarè ń kọ́ o.
Kóró gbá lẹ́nu rẹ̀. Èmi ni wọ́n lánàá pàkà ló ń pé Adéyanjú ọmọọba ló ń larúkọ mọ́ lórí. Mo mọ̀ ṣàánú rẹ ni o, tí ìbá ṣe pé mo ti rọ̀ ẹ jó ní ẹ̀jẹ̀ bá ní kí wọ́n da òdùbúlẹ̀, kí wọ́n gbaṣọ lára rẹ, kí wọ́n gé tabẹ́ rẹ kúrò.
Ṣé béèyàn bá tiẹ̀ ń dàgbà, eyín òun ní kọ́gbọ́n orí rẹ̀ mọ́ sòsí ni.
Arákùnrin, síbẹ̀ rí pápálàgbà ni wọ́n.
Ojú rẹ lọ fọ́, eré rẹ ò da, eré rẹ kéde ẹsẹ̀ tó ká yọ ká dá fún bàbá rẹ. Àṣẹ, àṣẹ. Ká yọ bàbá rẹ. Àṣẹ. Ẹ ní sórí rẹ.
Àṣẹ. Àṣẹ.
Ọ̀dà Adéyanjú, mo bínú, mo mọ̀ pé bọ́ sápò bínú rẹ ni.
O tún pè lẹ́lẹ́kejì. Àánú rẹ̀ ń ṣe mí ni, ǹjọ́ dáa kí ní kí wọ́n górí rẹ̀ dànù báyìí.
Ọba lọ́la, mo bínú o, mo mọ̀ pé bọ́ sápò bínú rẹ ni, mo bínú.
Ẹ wá wá, ẹ wá. Torí ìjọ mi, tẹ́ ẹ bá ti wá ń kọjá, tẹ́ ẹ bá rọrùn là ń dúró, tẹ́ ẹ wá sí fìlà yìí orí, ẹ mọ̀ pé sáàkì o, sáàkì o, sáàkì o, sáàkì o, sáàkì o.
Wo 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 wo, ẹ jẹ́ kí wọ́n bá kàtí àti wọn, ẹ jẹ́ kí wọ́n bá lọ. Gẹ́gẹ́ bí ìrìn àjò wa táàrin èṣù ní dàrin wa rú. Òjò, inú mi sẹ́ wàá yọ sí ọ báyìí ni. Ṣé bó sọ fún mi pé èmi ló mọ̀ tẹ̀lé ọ̀rọ̀ ìyá rẹ̀ ọ̀kan mọ́.
Kẹ́sì mọ wo ẹsẹ̀ kókó ju ìyá mi lọ.
Òun bó ìyá rẹ̀ kókó dànù.
Àkútúkù rẹ̀ lọ́nà ọ̀run.
Ẹ jẹ́ máa lọ.
Olóòtú serú rẹ̀ mọ́jà lọ wí.
Àwọn olókè mi lẹ́yìn ọ̀run.
Ó wọ̀nà fún olórí.
Ah, ó ti sọ̀rọ̀ sí bàbá òun pọ̀ jù. Ká tiẹ̀ pé kò mọ̀ pé yóò pè ọ́n sákì, ó sì sọ fún jọ́ mi kó pè ọ́n sákì. Ó sọ̀rọ̀ sí i, àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ tún sọ̀rọ̀ sí i. Ó bukú o.
Aya mi, ǹjẹ́ o gbóòrò táwọn àgbàlagbà pa? Wọ́n ní kíkà ní nǹkan èèyàn kan kì í bímọ ká sọ ń baálé. Aya mi, ẹ̀tọ́ mi ni mo jà fún un. Dandan ni kó rí mi kó pọ́n mi lé gẹ́gẹ́ bí ipò tí mo wà. A kò gbàgbé pé ọba lọkọ só, òun lọkọ àjẹ́, lọkọ lẹ́bọ lóògùn, òun lọkọ arúgbó, bẹ́ẹ̀ lọkọ omidan. Nígbà tó rí mi tí ó sì ti wárí fún mi, tí ó ṣẹ̀tọ́ mi fún mi, dandan ni kémi ó pè, kémi ó sì bá wí gẹ́gẹ́ bí ipò tí mo wà.
Pé o mọ̀ bá wí, àmọ́ ọ̀nà tó lè gbégbá wà ní tó ṣe yìí, ìgbéraga làwọn èèyàn ó pè é.
Ìgbéraga?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń pè báwọn? Ayé mi ní í ṣe wọn ò sáyé aláyé. Jẹ́ ń lopò mi, èyí ń lò lẹ́ẹ̀mejì. Àbí kí ni mo ṣe téèyàn kò ṣe rí nìsín? Ó dáa, ṣé tí n bá wá mú un, tí n bá ní kí wọ́n gé lápá kan, só burú jù ni? Kò lè yé ọ. Nígbà tí wọn náà bá dẹni ọba tó dolórí láàfin, òun mọ̀ bílẹ̀ ọlá ṣe rí. Jẹ́ a máa lọ jẹ́.
Kò sí ohun tó burú bẹ́ẹ̀ kọ́mọ ọlọ́lá kó fọmọ aláìní.
Ṣé ẹ tẹ̀ rí Adéyanjú? Ìyìn nífẹ̀ẹ́ sí fífẹ́ ìwọ rẹ̀ tí ìwọ náà sì mọ̀. Ìyìn nífẹ̀ẹ́ ọmọkùnrin náà.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ń bẹ nínú ìlú wa yìí ló ń gbàdúrà pé káwọn fi irú ọkùnrin bíi Ògúngbè kan fi Ṣàdé orí. Akọni ọkùnrin ni, ó ní akitiyan, ọmọ ilé kan, ó sì wá dùn wò lójú.
Pẹpẹ ló yẹ lé arẹwà yìí mọ̀ yẹ mí rẹ́rẹ́ yọjú o, ta ló sọ pé kò yẹ mí? Àfọlájọ mi ò, arẹwà yìí mọ̀ yẹ mí gan-an.
Àtẹrígbà lọ́yọ̀ dẹ̀dẹ̀. Bèbè yẹ bá dí àrán. Òréré ojú ò ta ló sọ pé kò yẹ mí. Àfọlájọmí arẹwà yìí mọ̀ yẹ mí gan-an.
Kí ló dé tó tiẹ̀ bá mi sọ àwọn ọ̀rọ̀ tó mọ̀ bá mi sọ mọ́?
Àwọn ọ̀rọ̀ wo nu?
Àwọn ọ̀rọ̀ tó mọ̀ bá mi sọ gbogbo ìgbà tá a bá ti ríra báyìí.
Ọ̀rọ̀ tá a mọ̀ sọ pọ̀ pọ̀, ewo nù rẹ̀ gan.
Tí wọ́n máa ń gbàgbé irú nǹkan báwọn bọ̀rọ̀ ni. Àwọn ọ̀rọ̀ tó mọ̀ ń sọ tó mọ̀ pé ó fẹ́ mi o, ó fẹ́ mi o.
Ìfẹ́ ọ. Èmi náà ti já mi lórí ìyún.
Kí ló dé?
Fọlájọmí, kí ni òde? Nígbà ó ṣe pé gbogbo àti ń bá náwó ìfẹ́ sí ọ ní bọ́ sódì lára rẹ̀. Tó ọmọ bínú bíi nǹkan mi. Èmi ó sì fẹ́ kí èèyàn pupa bíi tiyín báyìí mọ́ bínú. Torí ìbínú èèyàn pupa bíi tiyín kì í sábà sí ìbínú lásán yìí sì lówó ẹbọ.
Àṣé ò tiẹ̀ le, ojo ni ọ́. Sọ́kùnrin sì ni ìwọ ìbáyìí. Ìṣó mọ̀ pé kò tètè gbà fún mi lobìnrin mo fi ṣàpọ́nlé ara wọn ni. Àti pé kò jẹ́ ìsinmi lobìnrin tún mọ́ gbà fún. Ó mọ̀ pé ó ṣeéṣe ká ló tẹnu mọ́ ni kí n ti gbà fún ọ.
Kọ́ ọ gbà fún mi, Fọlájọmí. Bí èèyàn bá ń tàn mí, èmi lè tanra mi. Kò yọ, èmi lè tanra mi o. Èyí sì fi tipátipá fàyẹ̀wò ní òfẹ́. Nígbà mo gbìyànjú gbìyànjú tó ṣe pé gbogbo ìwà rẹ, ìwàsí rẹ ń jọ bíi sọ́bí sórí mẹ́ja, sọ́bí sórí mẹ́ja. Mo sì rí pé sórí mi ń dààmú ẹja rẹ lóòótọ́. Mo sì já mi lórí rẹ̀.
Só ti wá sú ọ ni, mo sì fẹ́ yọ̀ ọ́ lẹ́nu ni o. Ó dáa, mo ti ṣetán àti fi ọ, àbọ̀ ò nífẹ̀ẹ́ mi mọ́.
Èmi ti rárẹ̀ wá torí dá sílé ọlá.
Ẹ tí ẹ dúnú, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bọ̀ sí.
Ọ̀rọ̀ wo ni?
Ọ̀rọ̀ Fọlájọmí ẹ̀gbọ́n mi, ara sì ń fún mi. Mo ti ń ṣàkíyèsí Fọlájọmí ẹ̀gbọ́n mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nínú ilé. Kó má ṣe pé ó ti ń nífẹ̀ẹ́ rẹ̀. Tọ́jú ayé sì máa lọ padà sí bí ẹbí rẹ̀.
Tàlájà ta lè bí ọmọ dọ̀tí mi pọ̀. Ọ wá sọ̀rọ̀ nípa Fọlájọmí. Nígbà tí wọ́n dún èèyàn nínú ọlá, sọ ọmọ pé láti èèyàn ti ní ọlá tí í ṣe ti èèyàn, òun ni níní ọlá. Ọwọ́ ń sọ̀rọ̀ nípa Fọlájọmí, sẹ́ni ọmọ àwọn Fọlájọ èèyàn kan àbí kí èèyàn Fọlájọ èmi? Wo, mo filẹ̀ búra fún ọ, bí Fọlájọmí bẹ̀ mí ìní gbọ́, kóhùn kó dá gbogbo ọgbọ́n tó mọ̀, ìní gbá ìní fẹ́ Fọlájọmí o.
Ó rí tí ń ṣe fún ọ. So ní olè ọ̀kánjúà olójú kòkòrò aláìnítíjú aláìníròònù ló fẹ́ yà ni. Ìfojú rẹ̀ rí màá bọ̀.
Kí lẹ ṣe fún mi? Ẹ̀yin gan lẹ lójú tì, àgbàyà sí ní kódà ẹ lè sún ọjà.
Kò sí tí ń ṣe fún ọ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ sí ń fojú di mí. Ṣé orí ńgbà tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀, bẹ́ẹ̀ mi làgbà ní bí wọ́n làgbà á jọ fi yéra wa nù lé.
Kí ni? Àpọ́nlé ológbòjò bàbá eégún o, bólógbòjò àtẹ́gùn bá pàdé ra olórí afárá, ẹ tó bá ti ra sódò làgbà o.
Ó ti yá, bí wọ́n làgbà ní bẹ́ẹ̀ mi làgbà ní àjọ fàgbà hanra wa nù lé. Bó bá jẹ́ ọdún kan ni, àbọ̀sùpá kan àbọ̀sẹ̀ kan mo sáṣì jù ọ lọ ná.
Àgbà wo ni ẹ Fọlájọmí?
Ọlákọ̀ọ́mọ́ lórí.
Bẹ́ẹ̀ ni.
Ò ní jèrè.
Wọ́n kò ní jèrè.
Mo ti wá rí i pé wo ò ní gbọ́. Sọ wá rí bí mi gan ṣe wà báyìí, yìí ní gbà. Yìí ṣe 17 fún ọnù ilé yìí.
Ọ̀ ní tó ṣe.
Kò sí tí ń ṣe. Kò sí tí ń ṣe mi mo mọ̀ bọ́ sọ̀rọ̀.
Dákun bẹ́ẹ̀ ni.
Bó bá ṣe bó ṣe ọjọ́ kan ni mo mọ̀ jù ọ́ lọ. Ṣé ní tí mo wá fi jù ọ́ lọ òun, wọn ò ní fi ikùn wọn ò sì ní fi lé ọ lọ́wọ́, àmọ́ fi ṣe ṣẹ́gẹ̀ 13 fún ẹ.
Ó dákun jẹ́ ìsinmi jọ.
Kẹ́mi ó jọ sí mi.
Kí ló pariwo? Kí ni dé? Fọlájọmí, èmi ló dé tó bá àbúrò rẹ pariwo?
Ẹ bá ń bí ọmọdé èsì ẹ béèrè lọ́wọ́ rẹ̀.
Ní ọlá, kí ló dé tó gbẹ̀gbọ́n rẹ jà?
Ìyá mi, ẹ kìlọ̀ fún Fọlájọmí gidi gan o, ẹ kìlọ̀ fún gan o.
Ìyá mi, ṣe rí pé ń larúkọ mọ́ mi lórí, ẹ bá ń kìlọ̀ fún kó lọ rẹ tiwọ́ ọmọ rẹ̀ bá sọ, kó sọ́ra rẹ̀ gidi bí bẹ́ẹ̀ kọ́, n ti ń wá nídìí akọ́ṣu, ó rí ìdí ewùrà.
Ní ọlá, ṣàlàyé mi.
Ìyá mi, ẹ wò, ẹ kìlọ̀ fẹ́ gbọ́n mi gidi gan o. Ṣé wọn kì í bíyàn léyàn ni wọ́n bí mi lé ni? Ṣó fẹ́ pa mí ni àbí kí ni mo ṣe fún un? Ẹ kìlọ̀ fún gan o.
Orílẹ̀ lẹ́jọ́, orílẹ̀ lẹ́jọ́, orílẹ̀ lẹ́jọ́, Ní kú fòòṣà.
Òjò ilẹ̀ bàbá mi yóò dáa fún ọ, ọmọ lọ́rọ̀ sì máa bọ̀ ọ́ rè. Ẹ̀gbọ́n mi wọ́n fẹjọ́ rẹ̀ sùn mí, wọ́n ní bó o bá ti lọ ìlú Sọ́gánlọ́lá lọ́dọ̀ Adéyanjú, a máa tó òṣùpá 6 kó o tó wáyìn wá wo àwọn. Wá máa wò ó nìkan bí òṣùpá kan sẹ́yìn ní ìsìn, Ọlọ́run ni ò pa wọ́n dànù, tára wọn ò yá. Dákun mọ́ tọ́jú wọ náà, mọ́ wá wò ìyá rẹ̀.
Ìyá wa, ẹ ṣé gan ni. Ẹ wò, èmi ò mọ̀ pé ìyá mi ti bẹ̀rẹ̀ sí mọ bá Adéyanjú ogún. Bẹ́ẹ̀ ni.
Torí bí ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀, kí ló dé tẹ́ wà pé ìjókòó tẹ́ mọ̀ nù lọ́rọ̀ tó Adéyanjú? Ẹni tó ṣe pé nílùú tí mo wà oníṣàbà fún mi, níṣèyà fún mi, ẹ̀yin náà wò ẹ wá sọ̀rọ̀ mi àìbí tọmọ ọba. Ṣé ẹni tó yẹ kẹ́ ẹ mọ ṣàdúrà fún lójoojúmọ́ pé ah Ọlọ́run wo mọ bá ń sọ Adéyanjú o, mọ ẹ jẹ́ sọ fún yín. Bí ọ̀tá yín bá fò sànlẹ̀, tó bá fò sànlẹ̀ tó bá kú báyìí gbé. Bá Adéyanjú bá ní ọ̀sà yìí, ìní wá. Òótọ́ ọ̀rọ̀ mo fi ìní wá, torí Bádéyanjú bá ní mọ́sù ìní sú, Bádéyanjú bá ní mọ́tọ̀ ìní tọ̀, Bádéyanjú bá ní mọ́jẹun ìní jẹun. Òótọ́ ọ̀rọ̀ mo wí fún yín, ẹ wò ẹ sọ ara yín gan gidi. Torí ẹni tí bá ń bọ̀yàn tí ń kọ́yàn bọ́ sí ń pẹja, òun gangan lọ́lọ́run èèyàn.
Ẹ dúró ná, kí ni sọmọdé yìí ná? Ṣé kìí ṣe pé Adéyanjú ti fún ọ ní nǹkan jẹ? Èmi mọ̀ ní ìyá rẹ̀, mi mọ̀ mọ́ bí ọ. Kì í ṣe ọmú yìí ló mú ni, ẹ̀yìn mi yìí ni mo sì fi pọ̀n ọ́ dàgbà. Ọwọ́ á nífẹ̀ẹ́ Adéyanjú ju èmi tí mo bí ọnú lọ. Ọwọ́ á ní tó lódì mi bá kú, ìwọ ò ní débẹ̀. Wá sì rántí pé ìwọ náà ó bímọ o. Nítorí bá sì ṣe fún mi, òun ló gbà o.
Òjò, má ṣe bó ṣe tó. Ìyá rẹ̀ ìyá rẹ̀, ọmọ ò tọ́jú ìwọ náà, tọ́jú ìyá rẹ̀ Òjò dákun.
Ẹ wò ẹ wò ẹ wò ẹ wò ẹ wò, ṣé ọ̀rọ̀ kò dẹ̀ sọ? Bí ọba sọ̀rọ̀ mi ìtẹ́ sọ mọ́, bó bá ti di òru ọ̀la láàárọ̀ kùtùkùtù àì, èmi ń rìn lù wá.
Ó ń bọ̀ ìlú rẹ̀.
Ṣẹ́gọ́lọ́lá ni. Bẹ́ẹ̀ ni, Ṣẹ́gọ́lọ́lá lù wá.
Ẹ̀gbọ́n mi.
Ẹ ọ̀làjà dúró, ìṣe ẹ̀bọ̀ fún ọ sí. Ṣé bó ń lérí mọ́ mi ni? Ṣé bó kó òdògún òdògbọ̀n ni? Ó fojú mi rí mọ̀ bò.
Ẹ dákun ẹ̀gbọ́n mi, ẹ dákun, n ò mọ tí mo ṣe fún yín, kí ni mo ṣe fún yín ẹ jọ̀ọ́.
Ó mọ tó ṣe. Ìdùn ọ̀nà kí mo rà ń gbà rẹ̀ náà. Ó ṣe jẹ́ gbogbo tó bá wù mí ni mò ń wọ̀n. Gbogbo ilẹ̀ tó bá wù mí kí n tẹ̀ ni mò ń wù wọ́n náà tẹ̀. Gbogbo tó bá ti dá láyé tó wù èmi ni mò ń wù wọ́n náà. Kí ló dé kí mo rà ń gbà rẹ̀ kí mo ṣe fún ọ?
Ṣé lórí ọ̀rọ̀ Ògúngbè ni?
Ẹyin.
Tòkúta ayé rẹ̀, mo bù yín, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Ọ fún mi.
Bẹ́ẹ̀ ni.
Ìgbàgbọ́ ọlágídí pọ̀. Àmọ́ kó lè dá mi lójú pé ó fògùn gbé ilẹ̀ fún mi àfi kí n pa ọ́ dànù.
Irú àlábù wo wá leléyìí? Ṣé lórí ọ̀rọ̀ Ògúngbè lẹ́gbọ́n mi ṣe wá fẹ́yìn mi bọ̀? Elédùà máa gbà mí lọ́wọ́ kú òjijì o.
Níníọlá, kí ló wá fẹ́ ṣe báyìí o?
Kò sí tí ń ṣe ń fògùngbè náà ni.
Ọ fògùn gbé. N tí èmi ti ẹ̀rọ ni pé nígbà tí ti ń dẹnu ìfẹ́ kọ ẹ̀gbọ́n rẹ̀ mu, bóyá kí wọ́n tiẹ̀ sí ní sùúrù náà káwọ́ ibi tí ó yọrí sí náà.
Ọ̀rẹ́ mi, ìdá lásìkò, ìdá bá sì fi bẹ́ lásìkò, òun ni tẹ́ni.
Níníọlá, ṣé ọmọ pọ̀ àwọn ọkùnrin òrìbó ṣe ń sọ̀rọ̀? Bí ṣe ń dẹnu kọ́ yìí, ọmọ sì lè mọ ẹ̀gbọ́n rẹ̀ náà yìí kó sì mọ dẹnu kọ́.
Mo jẹ́rìí Ògúngbè tèmi nìkan, kò lè padà lọ bẹ́ẹ̀ gbọ́n mi mọ́ tó bá fẹ́ gbọ́.
Èmi ń ti ọ. Wo Níníọlá, ṣó ń wù ẹ́ lọ́kàn láti fẹ́ Ògúngbè?
Bẹ́ẹ̀ ni.
Tó bá wù ẹ́, mo fọwọ́ sí máa fẹ́ lọ.
Ó sí ọ̀rẹ́ mi.
Sọ̀rọ̀ lọ sí sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ ni àbí sọkúsọ?
Àyọ̀ká dákun o, tó bá ṣe ohun ni là á ṣèmọ̀lé ẹni, bó bá ti wù mí níṣe sọ̀rọ̀ mi, kí ló dé?
Jọmí, kò jókòó. Sọ́ọ̀rí lórí ọ̀rọ̀ tá à ń sọ, ọ́ filẹ̀ fábúrò rẹ̀ ni.
Bíi ti báwo? Ṣé ti pé ẹ̀yìn ó dáa jù mí lọ ni? Torí mi ò tiẹ̀ mọ tí ọmọ Ògúngbè ń rí lára rẹ̀. Gbogbo nǹkan láyé ni mo fi dáa jù lọ. Mo ga jù lọ, mo dáa jù lọ.
Mo pupa jù ú lọ, mo gbọ́n jù ú lọ, mo ní làákàyè jù ú lọ, mo yááyì jù ú lọ, bàbá ń bá rí ẹ̀, mo tún jù ú lọ lọ́jọ́ orí kí n wà ní.
Jọ̀mí, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Gbogbo nǹkan ló fi dáa jù lọ. Àmọ́ ọmọ òun fi nǹkan ẹyọ kan ó fi jù ọ lọ.
Kẹ́ni?
Ìyára ni. Bẹ́ẹ̀ ni, àwọn àgbà sì wí pé ẹni yára lògùn ń gbè. Ọ̀rẹ́ mi, má gbáyé, má gbọ́run, Ọlọ́run gan ò fẹ́ bẹ́ẹ̀. Má ta láwìn, má jẹ́ òpẹ́ ń gbá, ibì kan náà ni ó já sí i. Bí wò bá fògùn gbé, tí lómi ò wà ní fẹ́ ni.
Ẹ ṣé bíi ti níní wá ní ni.
Ọ̀ọ́ Jọ̀mí, Jọ̀mí, jáwọ́ nú àpọ̀n tí yóò yọ. Àrífín nìyàn ń da ọmọ òun ò rí ọ̀fìn.
Ọ̀rẹ́ mi, kíní kan sì mọ dùn yàn.
Kí ni?
Ibi a bá rò pé a ti bá ọgbọ́n, bá a bá bá àgàn bẹ́ẹ̀, ó mọ̀ ká mọ̀ dùn yàn gan.
Jọ̀mí.
Mebí mo wá fọ̀rọ̀ lọ ni mo sì rò pé nǹkan gidi ní ìbàlẹ́nu rẹ̀, ìmọ̀ pé dáadáa nìwọ náà mọ̀ sọ jáde lẹ́nu. Mò ń relé.
Jọ̀mí, sọ́ọ̀ tí wàá ń lọ nù.
Ń jókòó tí ọ.
Ṣáà wàá máa bára wa rìn ká má tó tọ́ ọ̀rọ̀ bára wa sọ.
Ìwọ ló mọ̀. Bó bá ti mọ̀ pé ìmọ̀ràn tí mo bá wá sọ́dọ̀ rẹ̀ ìní ọ lára, ó sì lọ́rọ̀ gidi tó sọ sí mi, jẹ́ mọ́ relé.
Jọ̀mí.
Á mọ̀ ríra.
Jọ̀mí, ó mọ̀ ń lọ. Jọ̀mí. Ọmọ ní ìyẹn láì yóò dáa fún ọ pọ̀. Tẹ́ẹ̀rì ń fọkùnrin yìí sakọ.
Fọlájọmí, bọ́rọ̀ kan là ń sọ ọ́nù ilé tó bínú jáde.
Ẹ má bínú ìyá mi.
Wọn ò bínú, kí ló dé tó fún mi lésì?
Gbogbo ọ̀rọ̀ yín mò ń gbọ́.
Ó sì á dá mi lóhùn.
Ìyá mi, ọ̀rọ̀ lásán lẹ̀ ń sọ fún mi, ẹ kúkú béèrè ìbéèrè kankan lọ́wọ́ mi.
Ha! Àní kábíyèsí ti ránṣẹ́ wá lórí ọ̀rọ̀ ìgbéyàwó ìwọ àti Déyanjú. A sì kéré nídìí nǹkan ẹni. Lóòótọ́ àwa la bí ọ, a lè farí lẹ́yìn olórí o. Mo sì à ń bọ̀ sọ̀rọ̀, mo sì à ń fi mí gún lágídí.
Ṣé ẹ rí ìyá mi, kí mọ̀ kúkú parọ́ kankan fún yín mọ́, ìyìn ṣègbéyàwó mọ́.
Ah! Fọlájọmí, irú ọ̀rọ̀ wo ló sọ jáde lẹ́nu? Òkìkí ti kàn káàkiri gbogbo ìlú pé wà tààrà ẹ̀ mọ́ ògbéyàwó. Kódà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń kí mi kú palẹ̀mọ́. Ọlọ́mọ mọ̀ jẹ́ àréèdì. Àbí ẹja ni?
Àjà.
Àbòsí ọ.
Ọ̀sẹ̀ mi.
Kí ló wá dé?
Tí kí ni fi ṣe?
Wọn lájá tó rí ni tí ń yọ̀ mọ́ ni, tó wá dé èyí tó rí ni tí ń gbó. Tí n bá sí ọ̀jẹ̀ mọ́.
Mo bọ́ ọjà, mo fò mọ́ ọ, àbí mo yẹgbà sí ọ?
Àmọ́ ìṣesí rẹ̀ ń yàtọ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ̀ torí mo fẹ́ kọ́ ọ fún mi láyè ni.
Kí n fún ọ láyè?
Fún mi láyè.
Kí ni ìtumọ̀ yín?
Bí bọ́mọlúàbí ni ọ, àbọ̀rọ̀ sì yẹ kó yé ọ.
Fọlájọmí, ṣé torí ọmọkùnrin tí wọ́n ń pè ní Ògúngbè tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ ló fẹ́ mú ọmọ hùwàkíwà sí mi? Fọlájọmí, wọ́n mọ̀ jẹ́ kó Ògúngbè ò tí ọ̀ ń ti kùtì.
Ẹ́ ó tó ọ bí òde òun, ṣé mo rojọ́ Ògúngbè fún ọ? Wọ́n rán ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ mẹ́nu o, torí wọn ò sọ fún ọ pé Ògúngbè ìjẹba kankan sí mi.
Ẹ kò tí ẹ lè jẹ́ bákan sí ọ. Àkọ́kọ́, ọmọ àtọ̀húnrìn wá ni, kò lẹ́bí, kò lára, bẹ́ẹ̀ ni òníyàn kan. Àtúnwá wí tán, gbogbo ẹ̀ tún wá parẹ́ mọ́ lára, ó tún wá burẹ́wà tí ò ṣe rí mọ́yàn.
Ó sì dẹ́rìn pa mí. Ẹ dákun, tí wọ́n bá ní kí n tó mu ni ó bóde, tí n tó dá wa ń bọ̀ tí ń pè mí ni o, èmi ni ẹ wo, èmi ni ẹ mú, tí ọba wọn ní ń kọ́.
Sórí bàbá débẹ̀.
Níní.
Níní.
Bóòní.
Ṣé wàá pẹ́ rí akọ?
Ẹ má bínú, ẹ kúrò lẹ́wọ̀.
Ọmọge lójú wọn wá rí ojú rí mùgbẹ́mùgbẹ́ báyìí.
Àfi bí ẹ̀fọ́ etí dò.
Àgàgà yìí tó dúdú yìí, ó wá dúdú bíi kóró sin.
Sórí níní àti elékejì rẹ̀ tí wọ́n jọ dúró yìí, àwọn pọ́n dò bí ọ̀lẹ̀.
Wọ́n wá dọ́gba bí ìrẹsì.
Sórí eléyìí tó dúró yìí, òun tiẹ̀, òun dúdú yìí sì ń dán. Ọmọ dúdú kẹ̀rẹ̀rẹ̀ ní ń dán, ọmọ dúdú kòròrò ní àfi bí kóró sin. Ẹ ní sí èrè.
Ẹlẹ
Èjì rẹ̀ ìwẹ́ ó wá gbẹ́wà rẹ̀ yọ sòǹbẹ̀.
Àbí bí ètò ìdólóògbé ń jò ní. Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́jẹ̀, ẹ lẹ́. Ṣé ibi tẹ́ ń lọ òjìnà sá?
Ẹ̀gbọ́n ní òjìnà.
Torí ká bàa lè mọ bá ṣe da yín dúró sí ni o. Ẹ má bínú.
Ẹ rọra. Sẹ́rí báyìí bẹ́ẹ̀ ṣe ń wò báyìí, sẹ́rí bínú ṣe rí gẹ́lẹ́ báyìí lóbi yàn o.
Bẹ́ẹ̀ ni,
Àti ń wá yín sìn ó ti tó bíi.
ó yóò ti tọdún 3.
Ẹ má bínú sí òsì o.
Kò sí àlà.
Kó mọ̀ bá a sí náà ni, kó mọ̀ bá a sí náà ni.
Ojú sì ń tì mí.
Ọmọ yìí ni wọ́n.
Ojú sì ń tì mí.
Mọ̀jòjú ó ti ọ. Yóò dáa fún wọ. Ẹ sì ní ṣe orí ibú bí ẹni ìyá ìjóná kẹyìn.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò ẹ gbà yìí gan o lọ́mọbìnrin.
Ẹ gbafẹ́, ẹ gbafẹ́, ẹ gbafẹ́.
Ẹ sì dá pọ̀. Nílẹ̀ mi ò rọ́mọ tó dáa tó yín.
Bẹ́ẹ̀ ni.
N ta wá fẹ́ rí yín fún ni pé ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wo arákùnrin.
Jẹ́ ó mọ̀ pé mi ni mo fẹ́ fẹ́ o.
Ìwọ náà ni ọmọ iye tó wò mí ti dà lọ́rẹ̀ẹ́ bá ń lè ṣiṣẹ́ ìṣe náà.
Yín fún ọ, yín fún ọ.
Ẹ má bínú o. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wo arákùnrin orí rẹ̀ yìí ẹ rí pé ó dáa àfi bí ìkúùkù àgbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ìlà ẹ̀kẹ́ rẹ̀ bí ọwọ́ òjò, ṣẹ́rí pé rẹ́gí ló ṣe bí ìdodo ẹ̀fọn.
Ìkankan náà ló wà níbí àti bí o.
Tẹ́ bá tún wá kó òǹbí làtà lọ síbi ọwọ́ ojú rẹ̀ ń ẹ wo bó ṣe pọ́n yẹ̀ bí ẹ̀yẹ náà.
Àfi bí ti Ṣàngó. Ènìyàn fi máa mọ akíkanjú ọkùnrin.
Ẹ wá wo ẹnu rẹ̀ náà bó ṣe jẹ mọ́lẹ̀ bí bàtà sí èrè ń àpẹẹrẹ òsì kọ́ o.
Ó ti ń pọ̀ jù, ó ti ń yára wọ̀ mí báwọn.
Jẹ́ nǹkan lè kán mọ́ bá mọ́ bú ọ.
Ọ̀pọ̀ mi lé báwọn.
Mo wá ń ba tiẹ̀ jẹ́ nù. Ẹ má bínú.
Èsì ẹ̀ náà ìkankan ló rú wa lójú náà yanjú láàrin ara wa.
Ló jẹ́ ká wá wòye pé tí irú ọmọkùnrin kàkàkí tó bá fi irú Níníọlá yìí tó fi ṣàyà, ṣe mọ̀ pé rẹ́gí ni.
Tí n má fi ṣe aya. Bẹ́ẹ̀ ni, nígbà tí awóráwo ni.
Ọlọ́run kọ̀yàn pọ̀ látòdì ọ̀run ni.
Torí kádàrá èèyàn kò dáa kéèyàn ò filẹ̀ o. Tí èèyàn bá fi kádàrá rẹ̀ lẹ̀ láì gbà, Ọlọ́run bí, Ọlọ́run bí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀mẹ́ntẹ̀ ń bá wí ni?
Ta ni?
Níníọlá, ọmọ bọ̀rọ̀ kìíní.
Sọmọ tálíkà làwa ni, ọmọ èèyàn gidi làwa náà.
Ọmọ ọlọ́rọ̀ làwa náà. Ọmọ ọlọ́rọ̀ ó sàmì ẹni tá à ń tẹ̀lé, kò sí síta sí tápá rẹ̀ ọ̀ká.
Àwa là tún mọ́ fún lówó ń gbà mí.
Ẹ sọmọ bá lówó tó wà ní. Sọmọ bá lówó tó wà ní.
Ẹ dákun, ẹ má bínú o, mo ti lọ́kọ tèmi.
Èèyàn gidi lòun náà.
Ẹ kẹ́sì máa wá wò kó ṣe pé bóyá pé gbogbo ohun tí fi ń yí mi àbí tí fi ń ṣe kíni kò fi bú mi o, ó fi ń pọ́n mi lé náà ni.
Mo fi ń pọ́n lé ni.
Torí ti yín náà ni, torí ti yín ni, kò yé yín. Sẹ́rí kẹ́yìn kan jẹ́ mi, kẹ́ẹ̀kan jẹ́ mi ní ìhòòhò lásán, ayé yìí ti dà.
Kẹ́sì máa wo àwọn tẹ́jọ́ ń rìn tí wọ́n rówó ra bàtà yìí, owó ń bẹ lọ́rẹ̀ tí èyí ra bàtà fún wọn.
Èmi yín ra bàtà fún ọ.
Yóò sì ra aṣọ fún wọn náà.
Ṣáàgó ń búgò ṣaṣọ ńlá léèyàn ńlá, ẹ dákun, ṣaṣọ lèyí tẹ́ ẹ wọ̀.
Aṣọ eléyìí ọ̀dà.
Kò dáa, kò dáa.
Ṣé ọ̀dà? Ẹ aṣọ kọ́lẹ̀ yìí náà wọ̀ ọ́, sásọ lẹ wọ̀ yìí ni. Ẹ sásọ lẹ wọ̀ yìí ni àbí bíi ti kíní ọ̀gẹ̀dẹ̀ tá a dúró tì.
Ẹ̀yin tí ẹ̀ mọ̀rọ̀ sọ dáadáa, inú mi dùn fún ìyá mi yín o. Wọ́n tètè gbọ̀rọ̀ lẹ́nu yín.
Ọ̀rọ̀ wa dá lẹ́nu rẹ̀ sáká.
Wọ́n gbọ̀yàn lẹ́nu yín gan lọ́mọ ọdún kan, ọ̀rọ̀ wá dá lẹ́nu yín. Ẹ̀yin sọ̀rọ̀ sí àwa. Àwa wí tán ẹsẹ̀ nú papò. Ẹ wá tí àyà síta báyà fi bí òkú gbẹ́gbẹ́. Ẹ wá lẹ̀ ń sọ pé sásọ làá tá a wọ̀ yìí.
Ẹ orí nǹkan, orí nǹkan, jàgídíjàgídí gbẹ̀dọ́dẹ̀.
Ẹjọ́ yín kọ́ àwa tá à ní làákàyè ni. Ṣé irú yín ló yẹ kán? Ìwọ sọ̀rọ̀ gidi fún wa ń jàre.
Ẹ dákun, ẹ má bínú o, mo ti lọ́kọ tèmi o.
A sì ń tẹnumọ́, ń tẹnumọ́, ń tẹnumọ́. Ó sọ pé ó ti lọ́kọ, ti lọ́kọ. Dákun, kí ló kọ ọkọ rẹ̀ gan? A fẹ́ mọ̀.
Mo ti lọ́kọ.
Ẹ ìwọ ti lọ́kọ, ó ti lọ́kọ, ó ti lọ́kọ.
Ẹjọ́ ẹ̀kọ́ ó ti yé wa.
Ọ̀tàn.
Ìwọ àti ẹ̀gbọ́n rẹ̀ ẹ̀jọ́ níyè nu ẹ̀ ń roko sọ́nà ibì kan náà.
Kọ̀mọ̀ káwa ti mọ̀. Àwa ń bí ẹni pé ta ló fẹ́ fẹ́ wọ̀?
Ìwọ ni Ògúngbè òfẹ́.
Sọ́ọ̀dà ni.
Ìwọ wá sọ fáwọn nísìnyí pé o ti lọ́kọ, okólẹ̀kẹ̀ òfò sọ́run olọ́mọ olóbọ̀rọ̀ kìíní ni ọ́.
Ìyẹn tó sì fẹ́ fẹ́ gan kò rí tiẹ̀ rò. Ẹ̀gbọ́n rẹ̀ ló fẹ́ fẹ́. Àbẹ́gbọ́n rẹ̀ kọ́ ló fẹ́ fẹ́.
Ẹ má bínú, ẹ ṣé o, ọyàn ọ̀rẹ́ mi.
Ẹ já mọ́ lóde. Kódà ọ̀rẹ́ wọn ọ̀gbẹ̀bẹ̀. Ó yẹ kí ìyàwó yín kọ́ láyé gbàrún ní tẹ̀ jẹ́ wá nù.
Ó láyà rẹ̀ ń gbàjú ẹlẹ́kẹ̀ẹ́ gbé kan gbé kan bí ẹ̀kẹ́ ṣẹ̀kẹ̀mbá.
Ẹ rí nǹkan.
Ọmọ àlè ó ṣèkún lọ́pọ̀.
Tó ti ẹ̀rí ètò dúdú yóò tiẹ̀ bọ́ sí ara. Àti ẹ̀gbọ́n ètò dúdú.
Tí ẹ bá ṣe pé ìwọ gan ló ti jẹ́ káwọn kìíní yóò mọ fọṣẹ yíya.
Ó lọ sí ó lè.
Wà á ń bí olórí ibú ni ọ, wọ́n ló kó sì bá mi, akósìbérò ni ọ. Nígbà tí wọn náà rí àwọn èèyàn gidi nílẹ̀ tó jẹ́ pé àwọn wèrè eléyìí ló ní ká máa ta sí.
Orí ẹ dàrú. Orí ẹ dàrú. Ṣé iye tó ti gbà lọ́wọ́ mi? Ṣé èyí ni ọ̀ṣiṣẹ́ rẹ̀ ń bì?
Ẹ ti ẹ̀ dúró náà, ṣé ẹ ní wèrè tó wá ni?
Àbí tó bá tiẹ̀ dìjà láàrin ara wa síra wa sẹ́ẹ̀ lè mú wa ni.
Tó bá ẹ lè mú wá ni, ẹ ṣí èrè rí, ẹ̀yin tẹ́ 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 tẹ́.
Tiẹ̀ tó lórí burúkú yìí dúdú ni àjẹnu wọn. Dúdú àjẹ lórí àjẹ lórí ẹ̀.
Ẹjọ́ yín kọ́, á tún ríra, ìwọ gan olórí burúkú ni ọ, ó pa lórí, ó tún nínú gbọ̀n, Ọlọ́run fi gbogbo ẹ̀jẹ̀ ọ́n yá.
Ó yẹ ṣe èèyàn rè, èèyàn kéèyàn ni ọ́. Àrẹ̀mú, èmi ló dójútì, èmi kò dójútì o, ó dójútì lú, ó dójútì àwọn ládéládé, ó sì dójútì àwọn lọ́balọ́ba, ọmọ rẹ dójútì ọmọ rẹ dójútì mi.
Kábíyèsí, èmi bọ̀rọ̀ kìíní ọ̀rẹ́ rẹ mà ní ọ̀rẹ́ àtìgbà kéke.
Èyí ò ní ọmọ sọmọ Kó gbé ẹnu ẹ sọ̀hún, kó gbé ẹnu ẹ sọ̀hún. Ńgbà dájú ẹjọ́ tọ́tẹ́kùn àpẹẹrẹ níjẹ ìwọ èèyàn kéèyàn ni bíi ṣé bọ́mọ ẹ ló dójú tì mí ló dójú tọmọ.
Kábíyèsí ní bọ́mọ mi ló dójú tì yín, ọmọ mi ò tẹ̀ sí wàá dójú tì yín gẹ́gẹ́gẹ́gẹ́, ọmọ yín ló dójú tì.
Ayé mọ̀ dàdàkúdà ọkọ jẹ́ bá ayé jẹ́ tọba nìkan oṣù ni màmá ni wọ́n gbórí ẹ lẹ̀.
Kábíyèsí, ẹ máa wọ ọmọ yìí o, Fọlájọmí o, mo ti lù bí ejò àìjẹ́ ni mo sì bá sọ̀rọ̀, kódà bẹ́ẹ̀ bá wò ní ìsìn gan mo ti lé jáde kúrò lẹ́ẹ̀dẹ̀ mi.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún, ìwọ àtọmọ ẹ ó jìbìtì èèyàn kéèyàn níyín, ẹni bísí níyín, wọ́n mọ̀ sí ń wọ̀ yìí, ọ̀yá jáde láàfin yìí.
Ọ̀rẹ́ rẹ mọ̀ ni.
Wọ́n ní ọ jáde.
Lémi.
Jáde. Àtijọ́ tí bẹ̀ àjọ tí sẹ̀bọ̀sọ̀kòtò kan náà báyìí o. Bẹ́ẹ̀ mo sọ, bẹ́ẹ̀ mo sọ.
Lémi, lémi kábíyèsí.
Gbogbo ọ̀nà ni wọ́n fi jẹ́ ọmọ.
Lémi.
Fọba lónìí ìlú, ọba sì bá lẹ́nu ohun gbogbo, bá ń pẹ́rẹ́ wáyé lókù.
Lémi kábíyèsí.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Èmi mo sọ bẹ́ẹ̀. Máa lọ, máa lọ, orí adé yóò sì bọ̀ wí, yóò sì bọjà àtiwọ́ àtọmọ ẹ. Èmi lèmi sọ bẹ́ẹ̀ fún ọ. Èmi mo sọ bẹ́ẹ̀.
Olúwa mi, ẹ ń fi ọ̀rọ̀ yìí ẹ fi ń tàfàlà o. Olúwa mi, ẹ ń fọ̀rọ̀ yìí falẹ̀ o. Ń dáná wọn ní tígi bá farabalẹ̀ ẹyẹ ó balẹ̀, bígi ò bá sì farabalẹ̀ ẹyẹ ó fò lọ, ẹyẹ wèrè sì ti fò lọ́nu, ẹyẹ káwa náà gbégbèsè.
Ẹ yóò fò lọ. Nítorí wá ti ẹ̀dùn mí jù ni pé tí yóò bá tiẹ̀ wá gba ìyàwó èèyàn ọmọ lásán lásán tí ọmọ rádaràda ògún gbé àbí kí ni ẹ sọ tí ọmọ wá gba obìnrin lọ́wọ́ yín ẹ sì ní ká ẹ sì ń wòran.
Ògúngbè
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ gbọ́ náà wò, ẹ dúró ná. Ó dàbí pé à ń pè ọ̀rọ̀ yìí lọ́rọ̀ ẹ̀, ó mọ̀ fẹ́ mọ́ lárọ́ nù.
ó ti lárò.
Ẹ gbọ́, ṣé Fọlájọmí ti fi mí lẹ́nu?
Ògúngbè ti gba olórí ibú ni tó ṣẹ̀kẹ́ papò bí àmukù ọ̀sán.
Àfi bí ìgbà tí wọ́n fún aṣọ gbẹ.
Ìdaríkodò tọ́nà tí ń bẹ ńlẹ̀ yìí Olúwa mi.
Lẹ́yìn ká tètè mọ bá ṣe sojú abẹ́ ń kó táwọn wá ṣubú kékeré kan fún un ká sì dáná ìbọn lọ́rùn.
Ká mọ tá a ṣe ṣe àwa tó bá wí. Ìgbà mélòó lèèyàn fi ṣiṣe?
Ọmọ ọba ní Olúwa mi.
Orin wa náà ní kúnjí kọ tẹ́lẹ̀.
Àbí ṣé ń kọrin ni?
Ọyẹ tó ti ṣòfò.
Olóhùn Ògúngbè, Ògúngbè kọ Ògúndé ni.
Ẹlẹ́sìn tán láti tì mí lẹ́yìn.
Tẹ́ ẹ bá dáràn tá a bá tẹ̀lé yìí kógun ó pa wá.
Kí ló dé, kí là ń ṣe tá lè fa wàhálà?
Wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé ọmọ ọba ni mí, bàbá mi ba lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo Ògúngbè, Ògúngbè, àwọn tó sì ní ọ, àwọn tó ní ọ ń wọ̀ ọ́ ràn báyìí, wọ́n ń wọ̀ ọ́ ràn báyìí.
Ó ti ṣòfò. Ògúngbè lẹ́ẹ̀lẹ́ ọmọ àná.
Ah, gidigbo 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 gidigbo, ilé wọn náà nù ni, ilé wọn náà nù ni, ilé abẹ̀rẹ̀ wọ̀ bí ilé èkúté, ilé wọn náà nù ni, ilé wọn náà nù ni.
Ògúngbè ilé wa náà nù ní ilé àbẹ̀rẹ̀ wọ̀ bí ilé èkúté.
Wọ́n pààyàn o,
Ilé wọn náà nù.
Olúwa mi, ẹja pààyàn, ẹja pààyàn, ẹja pààyàn.
wọ́n pààyàn o, wọ́n pààyàn.
Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó ti yanjú. Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó dá mi lójú. Ọ̀rọ̀ adé ti yanjú látọ̀run, ó ti yanjú.
Ẹ̀yin Àjàní, ó rò pé n ta fẹ́ ṣe yìí ò ní lẹ́yìn.
Olúwa mi kò lè lẹ́yìn. Tí ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó bá bójú ó bá mú, ohun tó bá bá yín ti bá mi. Ẹ mọ̀ pé ìtàkùn tó sógbá ń ló ṣàgbè náà ló ti ṣe légédé. Ohun tó bá ṣẹlẹ̀ sí yín ó ṣẹlẹ̀ sí. Sẹ́ẹ̀rí béèyàn bá bu yín ó bú mi, ó bú ìyá mi, kódà ó bú ìyá alájà mi. Ìsìn ní lajú mi lẹ̀ kí tálùbọ̀ ó kó wọ́ kò lè lẹ́yìn.
Gbọ́ tánu.
Ẹ mọ̀ bọ̀ Olúwa mi,
Èmi gúdà sí afẹ́fẹ́ bá ti ń darí ìkùnú ni o.
ẹ mọ̀ bọ̀ Olúwa mi.
Ẹ̀yin lẹ kó òróró tí dé kí lẹ fẹ́ fọ́lọ̀ jẹ o. Sáàkì o.
Ọba lọ́la.
Sáàkì o.
Ẹ̀yin
Bẹ́ẹ̀ ti múra. Gírí la wà bí ìbọn. Lakọni lakọni gìdá ń bì.
ẹja ńlá yà díẹ̀ kódà sí.
Yóò bá fún
Àṣẹ àṣẹ. Aládùn. Kúlù sọ.
Ọkùnrin ló ń ké sí.
Ẹ sí gbogbo bí mo ṣe bá yín sọ̀rọ̀ náà ló sì ṣe wà.
kò yẹ, bẹ́ẹ̀ náà ló wà.
Yóò dáa fún yín. Ẹ̀yin sáàkì náà ní ká tó sọ lójú wọn.
Sáàkì o. Ẹ wo, owó ń bẹ, ipò ń bẹ pẹ̀lú. Nítòótọ́ wọ́n ti ròyìn yín fún mi, wọ́n ní èèyàn ní ẹ̀ sì ṣe tí wọ́n rán yín. Mo wá fi dá yín lójú tẹ́ ẹ bá jọ ń lójú tẹ́ ẹ ṣiṣẹ́ yìí, tínú mi dùn. Wọ́n so mọ́ ní gbàgbé fún yín. Kéèyàn owó sùsùn kó ní kí lè mi ọmọ ọba Adéyanjú ó ṣe. Ẹ rí pọ́nrán mi létí òwe àwọn bàbá wa nígbà ayé ìjọ ònu. Táwọn bàbá wa bá wà nù ipò ọlá tí wọ́n bá mú dà tí wọ́n fi jà, onílù ni wọ́n ké pè. Bínú bá ń bí wọn lọ́wọ́, onílù òun wà ká kété ni ó fìlù sí, yóò di idà rẹ̀ dà, idà tó mú lọ́wọ́ tó fi ṣe nǹkan kan, idà rẹ̀ dà. Ìgbà náà nínú bí àwọn bàbá wa, wọn bá mú dà, wọn fàyọnú akọ. Èmi náà ṣetán, mo fẹ́ jà, mo fẹ́ jà. Èmi náà wá jẹ́ ó mọ̀ pé mo lọ́lọ́run, mo sì léèyàn, àbí ẹ̀ní dúró tì yín.
Á dúró.
Olúwa mi, ǹtẹ́ ẹ bá fẹ́ gangan ni kẹ́ ẹ sọ fún wa ká ṣe fún yín.
Ṣé ẹ mọ̀ pé ojú ogun báyìí láti mọ akin, etí odò láti mọ̀ sáwùrù tí ò ṣe ìmùlẹ̀, ìfàyàfà báyìí là mọ gbé ejò gbégbà, àgbẹ̀ ò ní iṣẹ́ méjì kọjá aró dídá, àlùkò ò sì ní iṣẹ́ méjì kọjá osùn ní kíkùn. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ni ẹ ṣe sọ, ṣé ká kó pálẹ̀ kan náà.
Aládùn, bàbá ni apá báwọn kò lè níyì. Ẹ̀yin ọba lọ́la, bí kò bá tọ́ sí lóòótọ́, fún ara rẹ̀ ló fọwọ́ ara rẹ̀ yanjú ara rẹ̀. Ẹ wò, ẹ jẹ́ àpàsáyé díẹ̀díẹ̀.
Ah, inú mi dùn, ara mi sì yá. Wọ́n lẹ́ni ní múnimọ̀ ni èèyàn ní múnimọ̀ èèyàn. Àjàní wàá mú mi mọ̀ yín lónìí. Mo gbà pé ẹ ṣiṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí iṣẹ́ fún mi. Ẹ fi alára balẹ̀. Ṣé báwo la ṣe ká pa ní àdúgbò?
Olúwa mi, tá a bá pa kò lè wọ ìyẹn, ká kúkú yanjú ẹ̀ kú mbẹ́ náà ló dáa.
Ẹ ká kókó pa.
Ẹ jẹ́ àpá.
Ẹ ṣé bàbá wa pa kò ní lẹ́yìn?
Sáàkì kò lè lẹ́yìn, ẹ jẹ́ àyanjú rẹ̀.
Ká yanjú rẹ̀. Ó yá, fẹnu ara rẹ̀ bá ń sọ fún wọn.
Ẹ̀yin ẹ kúkú ṣe sẹ́yìn, ẹ ṣe bẹ́ẹ̀ tí mo ń ṣe náà ni. Aládùn.
Gbé fún kúdà sí.
Ẹ ṣe bẹ́ẹ̀ tí mo ń ṣe.
Ètò ẹ̀rí kékeré ni o. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ ọ̀hún tó bá lè wú un lórí, ẹ jẹ́ ń fara kùn.
Olúwa mi, ó ti kú tẹ́yìntẹ́yìn.
Òsínpá ti ṣe.
Ẹ ti ṣe. Àjàní, n tó bá yà kan ìpẹ́ mọ́.
Sáàkì o. Aládùn.
Kúdà sí wo iṣẹ́ yìí ṣíṣe gbáà Ọwọ́ ìpẹ́ sà kékeré omi gbóná ìpẹ́ lẹ́nu.
ṣíṣe ni. Ṣíṣe ni, Ọ̀hún máa sọ ṣíṣe ni.
jálọ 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 jálọ.
Mo ní kankan yóò kúkú ẹ̀. Ìyá.
Èmi ló dé.
Ìyá.
Ẹ dákun.
Àwa ni o.
Ẹ dákun, èmi mo ṣe.
Ọmọ ńlẹ̀ torí wọ́n ní gbogbo ibi tí ọmọ yẹn máa ń jẹ̀ sí, wọ́n ní wọ́n lò jẹ́ àrímú, wọ́n ní wọ́n lò ń fún lágbára, àbí bẹ́ẹ̀ kọ́?
Èrò lágbára yìí ní nǹkan kan bẹ́ẹ̀ tí ń wò mí, bẹ́ẹ̀ bá ṣínú mi báyìí kedere ni.
Ẹ dẹ́kẹ́, ẹ lájẹ́, ẹ fò.
Ẹ fò.
Ẹ fò. Ìyá ń díbọ́n. Ẹ wá wá sọ fìyà lẹ ẹ mọ̀ pé ìyá ti dàgbà ẹyẹ wọn. Mo ti gòkè, mo ti sọ, mo ti gòkè, mo ya ìlú tẹ̀mí ọ̀yá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ̀yin bẹ̀rẹ̀.
Wọ́n ní gbogbo ibi tí Adéyanjú bá ń jẹ̀ sí, níbẹ̀ náà ni Ògúngbè máa ń jẹ̀ sí.
Ṣé ẹ rí gbogbo bí Adéyanjú bá rìn sí, ẹ ní rògùn gbè ń bẹ̀ mọ́.
Wá gbọ́ o, Ògúngbè lọ́gbọ́n, àyá lọ́gbọ́n, àwa àyá náà rèé o. Wá wòkè kó wọlé. Ó yẹ kíkú pọ̀ ni, àmọ́ mo rò ó. Wọn ò ní pọ́, àmọ́ wọ́n fún ọlọ́pàá tó mọ̀ fi ràn ìrandíran rẹ̀. Ọ̀yá díjú ẹ.
Mo díjú.
Kí ló rí?
Ìrí kankan.
Ikú lórí hùn.
Olórí, ẹ má jà á fìbọn fọ́ ìyá yìí lẹ́sẹ̀, ẹ já wo ti wú orí ìyá yìí.
Àmọ́
olórí, ẹ jẹ́ kán nà fẹ́ẹ́rẹ́fẹ́ ká fàrókò ìdánimọ̀.
Ẹ̀ǹdẹ́ onílàkàyè onílàkàyè ẹ̀yà. Iná nú. Ìjọba rẹ̀.
Ẹ mọ̀ ń dọ̀ náà ni. Ń dọ̀.
Ìyá ẹjọ́ ẹjọ́ dáadáa. Ọjọ́ ọjọ́ bẹ́ẹ̀ orí ẹ̀ ti burú. Níbo? Ìyá ó ń bí gan. Ọ̀yá fún mi lọ́wọ́ rẹ̀ níjọ́ mi. Ọyẹ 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 ọyẹ. Ọ̀yá jẹ́ mi bẹ́ẹ̀. Orí ẹ̀ burú. Ọ̀yá máa fi síbẹ̀ wá sí. Máa yẹ sí.
Mo gbẹ́ ọ́. Yẹ. Ẹ dákun, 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 ẹ dákun.
Ìyá, àròkọ mo fẹ́ fún ọ yìí o. Lálẹ́ àròkọ nu tó bá dọ́dọ̀ Ògúngbè ọmọ rẹ kò sọ páwa ni ẹ̀yin èèyàn mi ọ̀ya ọ̀yẹ̀ já lọ ẹ̀yin èèyàn mi àbí kàlá ṣe.
Ìdáre o, orógùn. Àwọn àgbà kan àgbà kan ni wọ́n péjọ, wọ́n kọ́lé ọgbọ́n. Àwọn àgbà kan àgbà kan ni wọ́n péjọ, wọ́n kọ́lé ìmọ̀.
Àwọn náà ni wọ́n péjọ tí wọ́n kọ́lé òye. Ó kù dẹ̀dẹ̀ kí wọ́n kọ́lé ọ̀rọ̀, òun nílẹ̀ mọ́ bá wọn. Òun làwọn àgbà fi ń sọ wípé ọ̀rọ̀ ò nílé. Ọ̀rọ̀ Ògúngbè ọ̀rẹ́ yìí mo fẹ́ sọ. Jẹ́jẹ́ mi mo jókòó mi kì í mọ̀ jẹ̀bi ẹjọ́. Ògúngbè ò mọ̀ ní bàbá mọ́. Èmi tí mo kò fún náà ni. Àtẹ̀túnfẹ̀yìn tẹ̀túnjọ́ rẹ̀. Wọ́n sì ní aṣọ tó kángun ségun òun là ń pè ní jẹ̀tọ̀. Ògúngbè mọ̀ tí ń lọ rèé yàn kọ́ níbi ọwọ́ rẹ̀ ò ti tágbọ̀n. Kí ló dé? Àìṣoore lògúngbè ṣoore ni. Béèyàn bá sì ṣoore ṣé mọ́ ń lójó tì ní? Kó fìyàwó ọmọ ọba Adéyanjú kó mọ̀ fílẹ̀ lọ́rùn. Èmi ò mọ̀ fẹ́ wàhálà fẹ́mi mi o. N ò fẹ́ wàhálà o. Àtìgbà mo ti wà nínú ìlú yìí, gbogbo èèyàn mọ̀kọ́ ló mọ bí mò ń gbé. Àmọ́ ní èyí tí Ògúngbè mọ̀ ti dá wàhálà kalẹ̀ yìí, gbogbo ìlú ló mọ̀ ọ̀dẹ̀ mi ní. Ẹ wá bá ń kìlọ̀ fún un. Jẹ́jẹ́ mi mo jókòó mi o. Ẹ bá ń kí Ògúngbè nílọ o. Jẹ́jẹ́ mi mo jókòó mi.
Ẹ ṣé gan ìyá wa.
Ó jèrè.
Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Àmín àmín.
Àgbà yín á dalẹ̀.
Àmín.
Ìyá wa, àyẹ̀láṣọ lọ́rùn pàká, ó tún wọn àpérò fún gbogbo ọmọ oríwo. Àwa náà ń bá a sọ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pálágídí ni ọ̀rẹ́ wa. Gbogbo bá a ṣe ń bá a sọ, ó ń bá wa jà ni. Ìjà ló máa ń bá wa jà tá a bá ti gbé inú ilé ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe bá a sọ̀rọ̀ yìí, àwa náà á rí, a lè bá a sọ̀rọ̀.
Ọ̀rọ̀ rẹ̀ á máa bí mi nú. Ọ̀rọ̀ rẹ̀ lè dá lóòótọ́, àgbékalẹ̀ rẹ̀ yìí kọ̀wọ̀. Ẹ wo ìyá wa, yóò dá fún yín jàre.
Àmín.
Ẹ dàgbà ẹ̀ ní dàgbà yà.
Àmín àmín.
Ẹ ṣe rí èmi Àlàdé, olóńgbò mi gorí àjà, ojú mi tó lé otoko. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń pariwo sí kò sí ètò sẹ́yìn mi, gbogbo ẹ̀ mo mọ̀ sí.
Pọ̀ mọ́ tí ń ṣẹlẹ̀.
Ẹ mo mọ̀ sí.
Ńgbà wà mọ̀ èmi ló ṣe sí.
Ìyá wa, ṣé rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé Ògúngbè wọ́n ń parọ́ mọ́ ni. Wọ́n parọ́ mọ́ ni. Ògúngbè mọ́ ń parọ́, kàn sí pé ẹnu èsì lára fọ́kẹ́mu lọ̀rọ̀ rẹ̀. Torí pé wọ́n mọ̀ pé alágídí ni, pàápàá olókìkí ọmọ ni. Gbogbo tó bá ṣe báyìí òkìkí ò ti kàn pé Ògúngbè ṣe Ògúngbè ṣe. Ẹ wò lóòótọ́ òun Fọlájọmí kò fẹ́ Ògúngbè, àmọ́ Ògúngbè lòun ò fẹ́. Lára pé òun Fọlájọmí kò fẹ́ Ògúngbè lóyún Fọlájọmí ṣe lọ rẹ̀ bá ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ìyún Adéyanjú ipò òun ò fẹ́ mọ́ torí Ògúngbè. Ṣé gbogbo èlé tí Adéyanjú ṣe ọgọ̀ ni o, ọgọ̀ ni. Gbogbo èlé tí ń fẹ́ tó ń sọ pé kí ni kí ni bá ká kí ni ṣèkìsọ́ nìkan náà kọjọ mọ́ bá ni. Kájà àgbà pé Ògúngbè fẹ́ Fọlájọmí ẹ̀ kí ló ṣe? Ṣé egun náà torí ẹ̀ kọ́ ni àbí òjògbó náà torí ẹ̀ kò lè ṣe kankan yẹ ìdánwò wà hàn mọ́.
Bàbá, ara àwọn tá a máa ń sọ nìyẹn o. Á jẹ́ pé gbogbo ìjà tí Ògúngbè ń bá wa ń jà, ó mọ̀ pa ẹ̀. Ó máa ń kin lẹ́yìn gbogbo bá a ṣe ń bá a sọ tí kò kí ń gbọ́.
Ẹ wo Àlàdé, n ò fẹ́ rú èèyàn báyìí lọ ẹgbẹ́ ọmọ tèmi o. Ẹni tí ó mọ̀ bá ń bọ́mọ mi sọ̀rọ̀ tí ó mọ̀ gbọ́ òun ni mo fẹ́ o. Irú èwo ló ń wí? Ọ̀tọ̀ sọ́nà rẹ̀. N ò fẹ́ bẹ́ẹ̀.
Ìyá mi, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Àlàní, èmi ò fẹ́ bó tí mo ń sọ̀rọ̀ lọ́dọ̀ ìyá tábà yìí lọ́dọ̀ ìyá wọn. Ó mọ̀ pé àgbàlagbà ni wọ́n, wọ́n mọ̀ rò pé bóyá èmi ni èèyàn burúkú, bóyá èmi ni oníjàgídíjàgan. Bẹ́ẹ̀ òótọ́ ọ̀rọ̀ mo sì ń sọ.
Òótọ́ ọ̀rọ̀ kí ló ń sọ? Ó ṣàmùkọ́ ọmọ líle lògùn gbé. Àwọn ọ̀rẹ́ rẹ̀ náà á lè máa sọ̀rọ̀ líle, yóò tún mọ́ ọ lé sí ní gbogbo ìgbà ni. Kò ṣeé ṣe gbogbo nǹkan tó bá ń ṣe láà máa kín lẹ́yìn.
Ìkì lẹ́yìn.
Ó lè kín lẹ́yìn.
Ìkì lẹ́yìn.
Ó lè kín lẹ́yìn.
Ìkì lẹ́yìn.
Ó kín lẹ́yìn. Ẹ agídí ẹ̀yin méjèèjì jọra yín. Ẹ mọ̀ sí lọ. Ara nǹkan tí mo wọ̀ sí máa ń bá yín rìn ní gbogbo ìgbà.
Wá tẹ́bára gidi wá jọra wa, tó bá wọlé ikú fẹ́ni sọ ayẹ ẹlẹ́nu ìwọ̀fà lẹ́nu tó bá ó jẹ mí, ọ̀rẹ́ jẹ mí, mo jọ̀rẹ́ mi. Ẹ bí bá pẹ́ dára sáré ọ̀dọ̀ sẹ́ni ó lágídí, èmi náà lágídí, tó bá wọlé ikú fẹ́ni sọ.
Ẹ jọ mọ̀ pò.
Alani. Alani. Ọ̀pọ̀lẹ̀ ti kúrú, bẹ́ẹ̀ ló náà kúrú.
Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn ò torí dámú o. Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn lórí dá porogodo.
Ògúngbè ọmọ gan o gbọ́dọ̀
Dúró ṣé òun wà rẹ́ni bá dùn nǹkan wá jẹ́ èmi ọmọ ọba Adéyanjú. Ta lẹ́yìn tó gúnyán fún ọ tó nítọ́bi òṣòro? Ògún ẹ̀ ògún ẹ̀.
Adéyanjú.
Àtọ́wọ́ ọ̀rọ̀ ọkùnrin kọ́kọ́ sí. Ẹ wá gbà mí. Irú ìbàjẹ́ ò lélẹ́yìí.
Ẹ̀gbin ń yọ̀rọ̀.
Lé ilé mi ló ń larú pàkà Adéyanjú. Ògúngbè. Ǹjẹ́ o mọ ohun tó dún wájú rẹ? Jẹ́ sọ kankan fún ọ lónìí. Bẹ́ẹ̀ yẹn bá bú èmi Adéyanjú lẹ́yìn ìfàlókò, ẹni bá bú iwájú mi àjọ dà sí Olúwa rẹ. Jù sí mi jù sí ọ kì í sọ̀kò tára bá ń bí wá sọ. Bí ẹ bá lórí àyà tó bá wọ́n sùsùsù tó bá mẹ́dọ̀ àrà dání ó darẹ̀ lẹ́bi. Ògúngbè Ògúngbè.
Adéyanjú lẹ́nu rẹ ọmọ nkiri lẹ́nu lẹ́nu èmi ọkùn tó dọ́rọ̀ ẹ̀wọ̀n jọ kìnìún àná gbogbo ọ̀rẹ́ ló tọ́ sí ambulance tí wòròmọdìyẹ lásán lásán abigaga ẹsẹ̀ méjì. Adéyanjú tó a bá ṣọṣọ burúkú sọ̀rọ̀, tó a bá ṣọṣọ burúkú sọ̀rọ̀ ọkàn kìsà ni o.
Lẹ́mi náà.
Èyí tèmi ní lọ lóko lókù gbé abẹ́ yín tàkà ṣé náà bàbá ńlá bàbá yín ajẹ́fọ́kọ́ pé níbí.
Ká kọ́ ọ nífà ká yàn Ọlọ́run gbọ́nà. Ǹjẹ́ ọmọ ọjọ́ tó wà? Èmi ọmọ ọba Adéyanjú Adéjú ẹ̀mí gbọ́n àjèsí yọkùnlẹ̀ rẹ̀ iwájú èmi ló ń lágàgà ló ń fẹ́jú ló ń fẹ́gẹ̀.
Sáàkì o.
Ẹ̀gbọ́n oníyọ̀rọ̀ o ti gbẹ́gun lójú bẹ́ẹ̀ o ti tó sàláyà o ti taṣọ ayé mọ́lẹ̀ dandan ní ká yóò mú ọ jẹ.
Sílẹ̀nù rẹ̀ wọ́n fọwọ́ àmọ́ wọ́n fọwọ́ àmọ́ ogun gbàrọ̀gọ̀rọ̀ tó fọwọ́ àjọ kìíní àkọ́bí ọmọ rẹ̀ lédi mo forí ọ̀ka ọmọ mo fi orí ọ̀ka ọmú.
èmi Kẹ́mi má fi orí ọ̀ka ọmú lẹ́nu rẹ̀ ó dà bẹ́ẹ̀. Ìyá àfọ̀ tó bímọ ọ̀sẹ̀ àánú rẹ̀ ní iṣẹ́ mi ìwọ́dọ̀ òwe wú orí rẹ̀ ǹjọ́ dáa kí wọ́n péjọ ọ̀fọ̀ kí wọ́n péjọ òsì nílé rẹ̀ pé Ògúngbèkú.
Sínú ẹnu rẹ̀ àgbórákòrò ti pín mi ogbó pákápáká ló gbọ́ alábàáhùn ogún ọdún lẹ́ni mẹ́ra ikú ẹgbẹ̀rún ọdún lẹ́ni mẹ́ra ikú.
pariwo mo ní wọ́n pariwo ẹ mọ́.
Adéyanjú ọkọ mi.
Ẹ ó sọ̀rọ̀ kúrò gba lẹ́nu rẹ̀ níwájú èmi wọ́n n ò lọ́rọ̀ ọ̀bọ sọ mo ní kó o kí ọmọ rẹ nínà mo ní kó o fà létí tó bá di ìgbà míì tí n bá wọ bíi tí ọmọ rí ò bá jáwọ́ lẹ́yìn aya mi. Ọ̀dẹ̀rẹ̀ ẹ̀jẹ̀.
Níwọ̀
Adéyanjú ọkọ mi.
Níwọ̀.
Wo màmá ẹ kìlọ̀ fọmọ yín wo ẹ kìlọ̀ fún ọ̀gá ẹgbẹ̀rún dáadáa ẹ kìlọ̀ fún.
lẹ́yìn
Ògúngbè Ògúngbè mo máa ń wí fún ọ mo máa ń wí tèmi mo máa ń kí ọ lọ.
Ọmọ oríṣi ẹni fi ṣẹ́rí yín ṣùkòtò.
Ògúngbè Ògúngbè ibo dà? Mo dáre ta ni ó wàá gbà mí? Ògúngbè.
Alẹ́lẹ́lẹ́ òkùnkùnkùn òkùnkùnkùn ẹni ò máa wo kó má rìn o.
Àròkọ ọ̀gẹ̀dẹ̀ tí ó bá kájà aṣọ rẹ́súrẹ́sú, ó lòdì ọ̀gá gbọ́lọ́tọ́ láì lè ṣùgbẹ̀gbà, ó lójú olóko lọ́pọ̀, ó lójú olóko, ó fẹ́ wọ̀rọ̀ mìnì, ó lójú olóko, ó bẹ̀ pa ara rẹ̀ sílẹ̀ fẹ́ yọ oko jẹ. Ó bẹ̀ ó bẹ̀ tán lára rẹ̀ fàyà pẹ́ẹ́rẹ́gẹ́dẹ́ bí ọwọ́ aṣọ.
Ògúngbè wo ó ti tẹ́sù àgbà mọ́lẹ̀ o, dandan ni kò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Ògúngbè, ta ni ẹni tó gúnyán fún ẹ tó ní tọ̀bẹ̀ òṣòro? Ìwọ ń dẹ páńpẹ́ olóòfẹ́ fi mẹ́ja, òun dẹ̀ gèrè olọ́wọ́ rẹ̀ ò támọ̀tẹ́kùn, ó wá ń kàn ṣomójìjì ẹyẹ olẹ́yẹ òní lè fò mọ́. Ṣé ìwọ ti gbàgbé pákòkó lólodó gbígbẹ ni? Wọ́n bí kú ò bá polóbùrú àwa yìí, àní dákẹ́ orin kíkọ lórí rẹ̀. Àwa jẹ́ kó yí ọ pé èyí tí bàbá fi ju ọmọ lọ, ó kúrò lọ́dún kan àtààbọ̀.
Ògúngbè, ó fọwọ́ buyán, ó fi irun bègún, ó wá lanu pàgà oníwà àjẹgbé. Wọ́wọ́ ó ti gbàgbé ni àwa làwa láyé alẹ́ táyé tí a sì lè báyé jẹ́. Wá gbọ́ o, tí gúnyángúnyán bá gúnyán tí ò bá fi wébò fún wa, ìyẹn rẹ̀ alẹ́ mọ́ ni. Bí roka roka bá roka tó roka tí ò fi wébò, ọkà rẹ̀ arọ́ pẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Fún ìyá mi méjì kan òróró tí fẹ́ ijú tọ́lá wọ̀lú lóru, ìyá wà jógbó òrùn àwọ̀ àjọ́dọ̀ àdún mẹ́ta làdún èyí ìyá mi. Ṣé ẹ ti gbàgbé ni? N bá jọ ṣe múlẹ̀ nídìí igi àfọlọ́rù ni. Ọ̀rúnmìlà ló dùsù wòròwòrò ńdọ́sù, Ifá ló dùsù wòròwòrò ńdọ́sù, Wọ́n ní ta ló tó sùn dá? Ògún ló tó sùn dá. Ọ̀rúnmìlà ló tẹ̀ tó sùn dá rárá. Ọ̀rúnmìlà ló tó sùn wòròwòrò tó sùn. Ifá mo ló tó sùn wòròwòrò tó sùn. Wọ́n ní ta ló tó sùn dá? Ògún ló tó sùn dá. Ọ̀rúnmìlà ló tẹ̀ tó sùn dá. Ọ̀rúnmìlà ló tó sùn wòròwòrò tó sùn. Ifá mo ló tó sùn wòròwòrò tó sùn. Wọ́n ní ta ló tó sùn dá? Ṣàngó ló tó sùn dá. Wọ́n ló tẹ̀ tó sùn dá. Ọ̀rúnmìlà ló tó sùn wòròwòrò tó sùn. Ifá mo ló tó sùn wòròwòrò tó sùn. Wọ́n ní ta ló tó sùn dá? Èso ọ̀dà ló tó sùn dá. Ọ̀rúnmìlà ló tẹ̀ tó sùn dá. Ọ̀rúnmìlà ló tó sùn wòròwòrò tó sùn. Ifá mo ló tó sùn wòròwòrò tó sùn. Wọ́n ní ta ló tó sùn dá? Èso ọ̀dà ló tó sùn dá. Wọ́n ló tó sùn dá. Ọ̀rúnmìlà ló tó sùn wòròwòrò tó sùn. Ifá mo ló tó sùn wòròwòrò tó sùn. Wọ́n ní ta ló tó sùn dá? Wọ́n ní wọ́n gẹ́gẹ́ wọ́n bá agbẹ́ni rẹ̀ gúnú tó sùn dá. Ọlọ́wọ́ tó sùn dá. Ó lẹ́yìn ìyá mi ẹlẹ́yẹ, ẹ̀yin lẹ tó sùn dá. Ńbẹ́ ilẹ̀ dá lóṣù, ẹ̀yin lẹ là lóyún.
Alẹ́ òní lẹ́kọ́ mẹ́jọ márùn-ún ẹ̀yìn yá. Tọ́mọ eku ló ṣòro.
Èyí wáṣẹ́ wáṣẹ́ Ọyọ orí ogún ọlọ́mọ ògún. Èyí gbòǹgà ẹyẹ ẹsẹ̀ òkè ọlọ́mọ òkè. Ìwà pẹ̀lẹ́ ń dẹ́tù ọlọ́mọ agbọ́nirẹ̀ eégún. Àṣàkámù mi, òde mú mi, ìyá kéré mú mi o, ìgbàlẹ́yẹ ká mọ́dà mi. Àṣàkámù mi, òde mú mi, ìyá kéré mú mi o, ìgbàlẹ́yẹ ká mọ́dà mi o.
Ògún gbé o.
Àti gbọ́wọ́, àti gbẹ́sẹ̀, àti gbòjì àdó, ìbáka abojúgbògbọ́, àti gbọ́wọ́ ló kọ́ tá a pè wọ́n kú.
Ọkùnrin wàwà wọ́wọ́, akọni lójú ogun, Ògún
Tó bá ṣe pé wọ́n kú lẹ́nikẹ́ni rántí mi, wọ́n gbọ́dọ̀ pa mí ọmọ tí morúkọ tó ń jẹ́ o. Àti gbẹ́sẹ̀ lórúkọ àrùn, tó bá ṣe pé wọ́n àrùn lẹ́nikẹ́ni tá a bínú obìnrin ló rọ́ sí mi, wọ́n gbọ́dọ̀ ṣe mí ọmọ tí morúkọ tó ń jẹ́ o. Àti gbòjì àdó lórúkọ ìyá mi ẹlẹ́yẹ, tó bá ṣe pé iná rọ́ sí mi, ẹ gbọ́dọ̀ ṣàbúrú fún mi o. Ẹ dẹ́ padà lọ́bẹ̀ tó rán yín sí mi, tó kìjọ̀gbọ́n bá jìn orí ara ẹ̀ ní jìn lé. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fíkanfíkan ló gbalẹ̀ aládó, kò bọ́lá pẹ́ ló gbà yọ̀nà àwọn òkè jèrò. Akẹ́yìn lápàdé ọmọ Ògún, àwọn ni wọ́n ti fá fún ọmọ alárò kọ́tà pẹ̀yìn ayé. Àwọn ni wọ́n ṣe fá fún ìkà ọ̀mẹ̀sì ló kọ́tà pọ̀gùn dúdú inú àdó. Mo wá bẹ̀ yín lọ́wọ́ ẹ̀, torí ẹ̀yin lẹ́ni ń dá báyìí, ẹni tẹ́ báyìí, ẹni ṣe bí eré bí eré kí n gbégbá funfun lágbe lórí, kí n ṣe bí àwàdà bí àwàdà, kí n fèyí mìnìmìnì fẹ́kùn èé ti rí. Ẹ tí mo gbéṣẹ́ fún yín tẹ́ ẹ fẹ́ jẹ́ fún mi. Ògúngbè, agbára wo lògúngbè ní tó lè borí ayé tí ó borí ọmọ àgbàlagbà? Ẹ gbọ́dọ̀ jẹ ni o.
Ò bá sì mẹ́dọ̀, ò bá jèbù rẹ̀, àwọn olùgbẹ̀bẹ̀ bí awo bá báwo, àwo á sì gbẹ̀bẹ̀. Ah, ń bí àjọ jẹ lórí ewé, àjọ sùn lórí mọ̀, àjọ fa aṣọ léèwé ìwé bora. Ògúngbè tó rán wá sí ọmọ ayé ni, bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ sí ní àìsí ìfọmọ rẹ̀ bọ rẹ̀.
Ọmọ ayé ni àbí kílẹ̀ pé? Ẹ ọmọ kí wọ́n lèmi jẹ́ o. Ah, àbẹ́ gbàgbé pé mo bẹ́ yẹ jẹ, mo bẹ́ yẹ mu, mo bẹ́ yẹ fò, mo bẹ́ yẹ jí. Ṣé àsìkò tá a wà yìí ni èmi Adéyanjú ò wá jọmọ ẹlẹ́yẹ mọ́? Ẹ rántí bí mo ṣe mọ̀ yín o. Ẹ rántí wípé ńjọ́ náà lọ́hùn tí mo mọ̀ yín, ẹ jùlọ gbọ́rọ́ báyìí lọ. Èmi mo dáṣọ sí yín lọ́rùn, mo fún yín níjẹ, mo fún yín nímu, mo wá sọ yín dé èèyàn, mo sọ yín di ẹni táráyé ń rí, tí wọ́n rí gẹ́gẹ́ bí obìnrin. Iṣẹ́ mi wá délẹ̀ ẹlẹ́ẹ̀ní jẹ, yóò léwu fún yín o.
Déyanjú, ìran olúgbò kò gbọdọ̀ fòbí jẹ́pọ̀, ìran Àrẹ̀sà kò gbọdọ̀ fi yọ̀ jóbi. Ọ̀tẹ́ ní tẹ́bìjì kò gbọdọ̀ tẹ́ ní àtẹ́ka. Wo ìjókòó ìdada. Ẹnikẹ́ni tó bá rí wa fín, ìlákọ̀ṣọ́ kọlà fọmọ alábẹ́.
Adéyanjú, ẹni àpọ́nlé la pè ọ́, la ní òjèbù rẹ̀, bó o jèbù rẹ̀, bó o jèbù rẹ̀, kí ló mọ̀ tí wọ́n fi ṣèbù rẹ̀? Ta lọ ẹni tó mọ̀ tó sè é? Àti pàápàá bá a bá ní bí ọ̀fun ṣe jìn tó ló ṣe mi kà á, onígbẹ̀gbẹ́ ó mi yan tàwo tàwo. Ilé ikú ló wà yìí o, níbi tí wọ́n ti ń jẹ́wọ́ àrùn. Mo fẹ́ kó o rántí wípé ẹkùn la wá, ajá nìwọ, ajá rẹ wọlé tẹkùn, wàá mọ ohun tó sọ sí a o. Ṣó o rí Ògúngbè tó rán a sí? Ọmọ ayé ni o, kìí ṣẹrun ayé, a sì lè fògùn gbé e lẹ̀ ká wá tẹ̀lé ọ lẹ́yìn.
Ẹ̀hẹ́n, ń tẹ̀sọ̀nù ìyún ni pé Ògúngbè ọmọ ayé ni kì í ṣẹran ayé lẹ́nu yín, olórí lẹ́nu yín.
Déyanjú, gbòǹgbò ní dígì, orísun nìdí omi, àlàyé báyìí nìdí ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ò bá lálàyé ìdògún dọdẹ ni. Tó rẹ́ni tó rán wa sí ọmọ ayé ni. Kódà àjọ jẹ lórí ewé, àjọ mu lórí ewé, àtúnfẹsẹ̀ eléwé èdèrè bora. Ọmọ ẹ̀dán ni, ọmọ náà ní ni, ọmọ pọ́rọ́yè ni, kò lè ṣeé ṣe.
Ẹ padà, wọn lórí akéwì yìí rẹbi, bẹ́ẹ̀ ni àgbà ló gbọ́dọ̀ ràjò. Olórí akéwì, Ìyún ni pé ẹyẹ dúdú báláyé tó sọ̀rọ̀ àti ẹyẹ ìsínwẹ́wẹ́ ẹjọ́ gbìmọ̀ pọ̀ ni. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín, èyí ilẹ̀ fi kàbùkù. Tẹ bá kọ̀ tí mo bá bẹ̀yìn tẹ́lẹ̀ ní gbọ́, tí mo bẹ̀yìn tẹ́lẹ̀ ní gbà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ògúngbè kó mọ́lá kó mọ́lá, ewúrẹ́ tó wojú ẹ̀dú kò ní là nífẹ̀ẹ́ o. Èmi tí mo dúró yìí tó Ògúngbè ò bá gbáyé mi, n ò ní padà lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ mo wí.
Gbogbo lóhùn ẹ, igun kọ́, àkàlà kọ́, àwa ìyá kọ́ pẹ̀lú.
Amúdẹ̀mọ́rọ́ òmùlógún mápò, gbogbo tẹ́ wí pátápátá ó di tiyín lónìí. Imú ti mú àbá ti kàn. Ẹ wo gbogbo ẹyẹ yín bó bá ti ń fò báyìí àfòforísọgi ni. Bẹ́ẹ̀ mo wí.
Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn ò torí dámú o. Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà.
Máa jọ̀rọ̀ ọmọ òwò ẹ̀yìn rẹ, ọmọ àgbọ̀nra. Máa jọ̀rọ̀ ọmọ òwò ẹ̀yìn rẹ. Máa jọ̀rọ̀ ọmọ òwò ẹ̀yìn rẹ, ọmọ àgbọ̀nra. Máa jọ̀rọ̀ ọmọ òwò ẹ̀yìn. Kò rí da fún ẹ̀ tí ò rí da fún. Máa jọ̀rọ̀ ọmọ òwò ẹ̀yìn rẹ, ọmọ àgbọ̀nra. Máa jọ̀rọ̀ ọmọ.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú ọ̀rọ̀ èèyàn, àfikún náà ń ṣàánú èèyàn.
Ẹ wo, ẹ dẹ̀ pẹ̀lẹ́, ẹ dẹ̀ kú àpérò àṣẹ.
Ó rí bó ti rù ni.
Èèyàn onírù ṣé ìbànújẹ́ tó tó ìyá àṣẹ rẹ̀ sí yàn wá rí pé kó máa rù.
Ìbànújẹ́ ò tiẹ̀ sì fẹ́ni téyín ẹ̀ tààtà bó sunkún èrè wọn rò pò rìn.
Ìdodo ọ̀rọ̀ Yorùbá tiẹ̀ tún wá sọ̀rọ̀, Yorùbá pa òwe, Yorùbá sọ pé àti òkèrè báyìí ni olórí burúkú ti mú ẹkún sun.
Àtòkèrè lólójú jíjì tí mẹ́kún sun yóò dà fún ọ.
Ìdodo ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, kí ló ṣe yín gan?
Ètò iṣẹ́ yìí náà wá tó, ètò iṣẹ́ yìí ò tó. Wá wò mí, ohun tó gbogbo èsì fún ọ, àfẹ́kọ́ jẹ̀yà ẹgbẹ́ àti ìtọ́mọ ọba ṣe kí ọmọ bá wàá dọ̀nà mẹ́ta lèmi sì wá ọkùnrin lórí tó dúró yìí. Agboola Àlàkẹ́ lèmi jẹ́ àràgbàkúgùdí abẹ́ogun àbí ìfúrọ̀bọ èmi nu.
Ìdodo ọ̀rọ̀. Orúkọ tèmi rán pè ní bàbá Ègùn, oríro kọkú ẹ̀rẹ̀kẹ́ mi ò kọ́ para, wọ́n pè mí rọrùn mi ò dáhùn, mi fi kókó gàrí ránṣẹ́.
Ẹ ti ṣàpèjúwe ara yín, kí ni nǹkan gan-an tẹ́ fẹ́ kí n ṣe fún yín?
Owó ń bẹ, ògùn wà, owó ń bẹ, kókó kòkó wà. Mo ti mọ̀ọ́yàn lójú ńlẹ̀ rí tọ́dọ̀mọ kòkó jẹ́ tó ń fún lọ́mú mu padà. Wá wò mí tó ọba lè fẹ́ mi, á ayọ̀ mi ọmọ kún o, wọn ló sì gbá kínní kan adùn ni. Àtàdéyanjú àtọ̀gbọ́gbè èwo ló yá yìí táwa ẹ̀ nù.
Ẹ ń bá tiẹ̀ sọ pé òun ò rí irú ẹ̀rí èèyàn, kò lè rí èèyàn tó máa fi kú. Èmi mo sọ bẹ́ẹ̀.
Tí ò rẹ̀ yín,
Ta ni?
Ìwọ náà ń bá wí.
ṣé ẹ gbádùn?
Mo gbádùn wọn bá.
Ẹ̀yin tó bá tiẹ̀ wá rán yín sí mi só yẹ kẹ́ ẹ jíṣẹ́. Ẹ rí pẹ́ ní làákàyè. Ibi ó bá yà ti bọ́gbọ́n bá bá àgàn bí a mọ̀ dùn yàn, ó dùn mí fún yín o. Torí tó yẹ kẹ́ ẹ fi ṣọgbọ́n, abẹ́ ẹsẹ̀ yín ló wà. Ẹ wá kóra léra bí iná kíjìpá ẹ̀ bọ̀ wá bá mi. Kódà ẹ lè jèrè ẹ̀yin méjèèjì. Bẹ́ẹ̀ ṣe robí rò mí òun, ẹ ní jèrè.
Dákúnjá ara yín ò yá, ẹ gbádùn.
Ìyẹn lótútù náà máa ń bú wa. Ṣé ọ sọ̀rọ̀ sí gbogbo wa?
Wo ìwọ gan-an kórìí burúkú tiẹ̀ bá mi.
Torí kọ́sẹ̀ tiẹ̀ gan ni ọ̀wá dá.
Ìwọ gan ẹsẹ̀ ò da, èmi sọ fún ẹ kọ́ kó tó di pa.
Nígbà tí bàbá Amúlíká fẹ́ tẹ̀lé mi, ó ní tipátipá ìwọ ló tẹ̀lé mi.
Orí ẹ ò bẹ́ẹ̀rù wèrè sọ̀rọ̀ tí fi rẹ̀
Irú ẹni àdéhùn ló kó bá mi. Àwọn ní ètò ṣe yìí, òfin ọkọ̀ fẹ́fẹ́.
ọbọ̀ ó jẹ̀rẹ̀ lẹ́yìn ọkọ̀
Ọ̀rẹ́ ìlú ọmọ lẹ́yìn ejò, àlọ́ òwe yín kòkò fẹ́ẹ̀rẹ̀.
fi rẹ̀ wo fi rẹ̀ jẹ́ karọ tó bá jẹ́ pé ìwọ jẹ́ kèmí bá sọ̀rọ̀ ni bóyá èmi ò bá gbà fún ìwọ bẹ́ẹ̀rù burúkú sọ̀rọ̀ ìwọ tó pọ̀ ẹ̀ lójú ẹ̀ ni.
Ìwọ ní ọgbà ìwọ ìfẹ́ fẹ́ yàwó. Àgbẹ̀rẹ̀ wulẹ̀ kí á sàwọ̀ ọ̀pọ̀ ẹ̀rọ yìí. Ọ̀fẹ́ yàwó.
Fọlájọmí, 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 ẹkún rẹ̀ yìí mọ̀ pọ̀ jù. Ibú ò mọ̀ wípé ẹkún bá pọ̀ jù yìí máa bójú jẹ́ ni.
Ìyá mi, ṣé ìrẹ́gbìn tí mo ló gùn mí ni? Káwọn kìíní rádaràda onídọ̀tí olóòórùn tí ò ṣe é rí mọ́ ni aláyé bàjẹ́ nǹkan á máa kọnu ìfẹ́ sírú èmi. Ẹ wò mí, ẹ dákun, ẹ wò mí, ṣé mo ti á sáré bàjẹ́ ni? Ṣé tèmi ti á sáré tó bá náà ni tó fi jẹ́ àwọn kìíní olórí ibú olóṣìí ní àmọ́ ọ̀dẹnu ìfẹ́ kọ mí? Ẹ wá ní mo sunkún kí mo ronú.
Fọlájọmí ọmọ mi, ayé rẹ̀ ò bàjẹ́, ayé rẹ̀ ò kúkú rí rédèrèdè. Ibú ò mọ̀ wípé arúgbó sògiri, ìdínkù ìyá àgbà ló gbà rí. Bí orí tí mi sèwe bí ògé dànù lọ́rùn mi. Mo rí i pé o nífẹ̀ẹ́ Ògúngbè gan-an ni. Ṣùgbọ́n Ògúngbè tí ń bàbúrò rẹ̀ rìn, ṣé kí n parí ìjà pẹ̀lú Wọdéyanjú ọmọ ọba?
Kẹ́ ẹ̀ sì ṣègbéyàwó yín.
Adéyanjú o, èmi ò borí adé bínú, èmi ò borí adé yòdì ní tèmi, tọba ni mo ṣe. Mo sì tún ṣe dàńsákì ọmọọba torí mo rọ́lá ọba lára ọmọọba tí fọlá ọba àrèrà. Adéyanjú mọ́rìndé bàbá rẹ lọ.
Ògúngbè, èmi Adéyanjú, èmi rán àwọn àgbàlagbà, mo rán àwọn àjẹ́ sí ọ pé kó ṣe ọ bá ṣẹṣẹ ṣẹ́jú. O kọ̀, o fún wọn lébù rẹ jẹ, o ní kí wọ́n máa lọ, kí wọ́n máa ṣe nǹkan kan fún wọn. Àwọn àjẹ́ ọ̀hún abojú pípẹ́ ọ̀rọ̀ àwọn náà tún wá kọ̀ wọ́n sọ fẹ́mi páwọn ò níṣẹ́ kan táwọn fẹ́ jẹ́ fún Ògúngbè. Wá gbọ́ o, ọwọ́ ara ẹni la fi kọ̀yà fúnra ẹni, ò ní ló ráyé mọ́. Gbogbo tí wọ́n fà lọ́tún tó ń fà lọ́sì, èmi gangan ni wọ́n fọwọ́ ara mi pa ọ́ lónìí. Wá gbọ́ o, alákẹ́dùn ló bí oníyàn lọ́mọ, oníyàn náà ọmọ alákẹ́dùn, awèrèmẹ̀gùn òun ló bí ọlọ́kà, ọlọ́kà ọmọ awèrèmẹ̀gùn wọ́n pè ń pa ló bí ògbé àtẹ̀, ògbé àtẹ̀ náà mọ̀ mọ́pẹ́ ń ta ìdákúdà ń tẹ̀lé wúdá, bẹ́ẹ̀ ni ìgbàkúgbà ńlẹ̀ tún gbà níjọ́kíjọ́ tí iná bá fojú kẹ̀tù ó dọ̀rùn alákejì. Ògúngbè ooo! Ògúngbè ooo!
Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn ò torí dámú o. Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn lórí dá porogodo. Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn ò torí dámú o.
Arúlógún bí èéfín, dákun torí Ọlọ́run, bò lára ohun ẹ̀ tí ń ṣe. Torí ọkàn kábíyèsí ò balẹ̀ láàfin.
Ara rẹ̀ ti balẹ̀. Lọ́sẹ̀ tó kọjá tẹ́ wíwá ṣé bó ṣe rí nù. Ìwọ náà wá Adéyanjú ńlẹ̀, ẹ sọ fún kábíyèsí kí wọ́n fọkàn ara wọn balẹ̀. Ìgbọ́n ti dọ́dún èmi arúlógún bí ẹ̀fín àpapọ̀ làìláì ní tọ́lọ́mù ní ọkọ̀ adé ètí Ọlọ́run ṣẹ́gi. Kókó jígí mẹ́rù wà jímí ẹyẹ tí jẹ́ kó tó nǹkan tiẹ̀mí tiẹ̀mí là bá rú ẹ̀sìn ìran asáré òdì tiẹ̀ láàbọ̀. Ara rẹ̀ ó yá, ẹ kò séwu. Ṣé ẹ rí ọmọ Ògúngbè tí ẹjọ́ ń forí gbárí kó tó di pé ń porí rẹ̀ kiri ń? Orí ọmọ ńlẹ̀ ọ̀gbọ́, orí rẹ̀ lé àfi kẹ́ ẹ lọ́ọ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti lọ́ọ́ bẹ́ẹ̀ kò séwu.
Ẹ tó bá jẹ́ ti oní ọ̀rọ̀ ká lọ bẹ Ògúngbè, ẹ̀yin ẹ máa bá mójútó, kémi lọ yanjú bá ti bẹ Ògúngbè àti àwọn ìdílé rẹ̀. Ṣé ẹ gbọ́? Ọ̀kàrí. Ẹ ṣeun.
Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn ò torí dámú o.
Ẹ máa rọra, ẹ rọra, ẹ ǹlẹ́.
Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn lórí dá
Àdúpẹ́ dáadáa la wà. Ẹ rọra,
Ẹ ǹlẹ́ o, ṣé
porogodo.
ẹ ǹlẹ́.
dáadáa ni? Ẹ ǹlẹ́,
Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn ò torí dámú o.
ẹ rọra, gbogbo ilé ńkọ́? Kárí. Àkànbí, ọ̀kúrò,
Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà
Wọ́n wà ní.
ẹ ǹlẹ́,
gbogbo wọn lórí dá
Ìyálọ́dẹ̀ lókè ní mọ́ kí yín dáadáa wọ́n wà.
ẹ ṣe dáadáa náà wà.
Wọ́n wá ní àgúnmu tí ẹ sọ pé ẹ fi ránṣẹ́ tẹ́ ẹ máa ń fáwọn kí n bá wọn gbà bọ̀.
Dákun tó rántí rán ni sí mi tẹ́lẹ̀, dákun rán ni létí, ń fi lé ọ lọ́wọ́.
Ọ̀dà ọ̀dà. Ẹ̀gbọ́n mi yóò dáa fún yín, ojú ò ní tì yín, ẹ̀ ní tẹ́.
Àṣẹ, àṣẹ,
Gbogbo nǹkan yín tí mí àti tí ò mí, Elédùà ò ní bàjẹ́.
àṣẹ.
Ẹ dákun, ọ̀rọ̀ tí mo bá wá síwájú yín, mo fẹ́ kẹ́ ẹ bá mi gbà bẹ́ẹ̀, torí ìyá àgbà lọ́rán mi o, àwọn ni wọ́n bá ṣe jẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀ ni o, kò gbọ́dọ̀ síbi inú mọ́. Ẹni ó jókòó ìṣe ẹ mọ̀.
Ẹ̀yìn tí ẹ rojú yìí rí.
Ẹ rí rí. Èmi náà ni bàbá ẹ̀ rojú rí. Láti ìdílé ọba ló ti wá, látọ̀dọ̀ kábíyèsí.
Ẹ ǹlẹ́ ìyá o.
Àkànbí, èmi lọ́tún ni mo ṣe o. Ṣọba ní ẹ mú un wá ni.
Irọ́ o,
Ó ṣàmọ ojú mi rí.
mo mọ̀ lóòótọ́, mo mọ̀ lóòótọ́, àmọ́ tí tá a bá fi ọ́ bàjẹ́, ó ní bá a ti ṣe. Wọ́n mọ̀ pé ẹni ọmọ náà ní ìtọ́. Ìdí nù tí wọ́n fi wá sọ́dọ̀ mi pé èmi ní olùtọ̀nà ní àtọ̀dọ̀ mi wá sọ́dọ̀ ti yín. Kí n sì tó kú òlé, mo ti fi ọ̀rọ̀ náà tó ìyá àgbà létí, tí ìyá àgbà náà ti ní àwọn náà pàṣẹ o pé ẹ gbọ́dọ̀ gbà sí àwọn lẹ́nu ni.
Kẹ́ ẹ ṣàforíjì lórí ọ̀rọ̀ kẹ́ ẹ tó wọ́n bẹ̀. Ọ̀rẹ́ mi, ìwọ náà ṣàlàyé bó bá ti jẹ́.
Ẹ ṣe iṣu ọmọ òjìnà fún yín jẹ.
Àṣẹ.
Ẹ sì ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Àṣẹ o.
Adéyanjú ó ti ṣe ohun tó fẹ́ ṣe tán kó tó jájú olójú. Ní kábíyèsí ní kí n wá bẹ̀ yín, kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀, kẹ́ ẹ fi èdè nú. Òun náà mọ ibi tára rẹ̀ kù sí lẹ́yìn tó ṣe tán. Kò jára ayé, kò jẹ́rú ọ̀run. Àfi kẹ́ ẹ dáríjì àtẹ̀yìn àtọmọ yín Ògúngbè, kẹ́ ẹ foríjì kó lè bá a lálàáfíà. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi èdè nú. Ẹ má bínú ìyá wa.
Bí mo ti wà yìí, n ò ní kínníkínní Adéyanjú kan nú o. N ò morúkọ Adéyanjú lọ́bì kankan o, pé káàárẹ̀ ò ṣe o. Elédùà rí mi o, gbangba àyà mi rè bẹ́ẹ̀ tí ń wò yìí, bẹ́ẹ̀ bá ṣí kedere ni o. N ò mọ orúkọ ẹ̀ lọ́bì kankan, mo sì gbẹ̀rí ọmọ mi náà jẹ́.
Bẹ́ẹ̀ni, àwọn ẹ̀ tí ẹ ṣe irú ẹ̀ nù ràn wá.
Àbí
Bẹ́ẹ̀ni,
àwọn ò ní nǹkan kan tá a fi ṣe Adéyanjú o, a sì bínú. Èmi ò tiẹ̀ ní ìbínú kan tí ń bí mọ́, àfẹni tí ò bá nírú ẹni. Ẹ̀hún Adéyanjú ṣe fún mi, ó tó kí n fi sínú kí n sì ní wọ́n gbé gbèsè aburú kan, àmọ́ lọ́wọ́n ò jẹ́, torí mo mọ ohun Adéyanjú fojú mi rí, àmọ́ mo bírù rẹ̀ lọ́mọ.
bẹ́ẹ̀ni.
Kí ni wà ní ó ṣe fún? Wọn ò ṣe nǹkan kan fún wọn. Ọmọ mi sì ní Ògúngbè, òun àti ìyàwó rẹ̀, àbúrò ọmọ tó dí wàhálà lẹ̀, àbúrò rẹ̀, wọ́n ti fẹ́ra wọn, wọ́n sì ti lọ rẹ ìlú bàbá rẹ̀. Kí ló tún wá kù mọ́?
Ń bọ̀rọ̀ tiẹ̀ ti rí bó ti rí, àwa ti dúpẹ́ fọlọ́wọ́ Elédùà, àwa dúpẹ́. Ebi ọ̀rọ̀ ọmọ ọ̀hún, ọmọ tí ẹ wulẹ̀ ń jà sí, àbúrò rẹ̀ gangan gangan náà ni àwa tó wá fi ṣaya tí ń bímọ lẹ́ẹ̀dẹ̀ tíá, àbí bẹ́ẹ̀ kọ́? Kò ní bàjẹ́. Bí a bá bínú kan ní ìsìn, bí ìgbà téèyàn tiẹ̀ wá dé Elédùmarè gan lẹ́bi ni, torí Elédùmarè ti gbìjà wa, ó ti gbìjà wa. Ẹ̀gbọ́n mi, mo fẹ́ kẹ́ ẹ gbàgbé lórí ọ̀rọ̀ òun, ẹ gbàgbé ńbẹ̀, kẹ́ ẹ túwọ́ ńbẹ̀, nítorí pé bẹ́ẹ̀ yẹn ṣe wà yìí nísìn, ọ̀rọ̀ tẹ́ ẹ bá bá rú wa sọ, àti ẹ̀ gbọ́dọ̀ yí wò débi tá àti ẹ̀ wá pé kò rí bẹ́ẹ̀. Ìdínú nígbà tí ìyá náà sì ti gbọ́, tí ìyá náà ló ń pàṣẹ, mo mọ̀ pé ńgbà ìyá ti bá yín sọ̀rọ̀ ẹ gbọ́. Èmi náà pàápàá mo sì lè bógun gbé sọ̀rọ̀, ọmọ mi ni, ntẹ́mi náà bá bá sọ̀rọ̀ òun, mo mọ̀ pé kò ní yínu padà. Nítorí náà nǹkan ẹ bá ń fàṣẹ sí i pé ẹ àti forí jì wọ́n, àwọn ò bínú, àwọn ò bínú mọ́ o.
Ó dáa, kò burú o, mo dáríjì o. Gbogbo ohun tí ń bá ń ṣe Adéyanjú yóò kúrò lára rẹ̀ o. Elédùà ó fún lálàáfíà o.
Àṣẹ,
Àwọn tó tẹ̀lú bàbá rẹ̀ yóò fún lálàáfíà, kì í ṣe àìsàn, kò ní ṣe nǹkan kan mọ́ o.
àṣẹ o.
Àmọ́ eléyìí náà ó wàá kọ́ Adéyanjú lọ́gbọ́n, bọ́bá bá fún lálàáfíà. Àkànbí, gbogbo ipò téèyàn léwu kéèyàn wà láyé yìí, kó má fi rọ́mọ làkejì rẹ̀ jẹ́ o.
Ẹ̀gbọ́n mi,
Ipò tẹ́ ẹ sì ń wò yín, ipò tó lágbára ni, torí ipò ẹlẹ́gẹ́ ni. Béèyàn bá ń bẹ nípò kan, ó mọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí wípé káráyé mọ̀ sọ ẹ lẹ́nu. Kì í ṣe kó o wá wà ń pò ọlá kí wọ́n gan mọ wá ṣe gàràgàrà, kó o mọ wò wípé ta ni ó mú ọ. Béèyàn ò lè mú yàn, Elédùà tí ń bẹ lókè yóò mú yàn. Gbogbo àwọn tẹ́ ẹ sì ń wò òun, oníkálukú ló lẹ́lẹ́dàá tiẹ̀ tí ń rù káàkiri. Yóò wá kọ́ àwọn tí ń bẹ nípò bíi ti Adéyanjú, tí ń hùwà bíi Adéyanjú, yóò kọ́ wọn lọ́gbọ́n.
ẹ̀gbọ́n mi, ọmọ ṣe o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ṣe ló sí mi ní làákàyè kalẹ̀ gbẹrẹgẹdẹ báyìí. Àkànbí ọmọ Àrẹ̀mú Ṣángálọ́lá, ibi tó o bá wà ilẹ̀ rẹ ni o. Kó o lọ sinmi, kó o sinmi, kó o má ṣe wàhálà káàkiri mọ́. Elédùà dákun bá wa ṣàforíjìn fún un. Ó ní máa sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ní ní títà lọ́dún eégún, ọmọ alágbà ọ̀rá kàyé ìjẹ̀kọ́ ni. Àṣé kọ́tánkọ́tán báyìí lajá lámi. Ọmọ ṣe o. Ipò, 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 ipò dáa lóòótọ́, àmọ́ ẹni yòówù tó bá wà nípò kó lóore ni. Béèyàn bá kọ̀ tí ó bá lóore, ẹni ó lò ní ó lè má lọ́la o. Ntẹ̀yàn bá sì ṣe é lẹ̀ náà ní ìtàn rẹ̀ ọmọ bá lọ títí títí. Ẹ jẹ́ àṣàyè eré ni o, kéèyàn ṣayé eré ni. Torí ipò tá à ń wò yìí, ipò wo Olódùmarè ló nípò. Olódùmarè ni ò ní kúrò lórí àga rẹ̀ láéláé. Àmọ́ àwọn ẹ̀dá ẹni wọ́n bá fi sípò lónìí, àdánwò ni, àdánwò nípò jẹ́. Kéèyàn ó lóore ni. Bẹ́ẹ̀ bá kọ̀ tí ò lóore, yóò jìyà ní láyé, yóò tó jẹ lẹ́yìn ńgbọ̀ bá dọ̀hùn. Àwọn ọmọ rẹ̀ gan tí ń bẹ láyé, ìyà náà wọ́n máa jẹ. Ẹ lòpọ̀ ọ̀la dáa, ipò dáa lóòótọ́, àmọ́ ẹ lóore o.
Orílẹ̀ ẹlẹ́jọ́, orílẹ̀ ẹlẹ́jọ́, orí ẹni làbá kó bìbọ̀, àtètè pé ní ikú Òòṣà orí pẹ̀lẹ́ orí àbíyè orí gbẹ̀bọ̀ mi mo mọ̀ yọ èè orí lẹ́lẹ́jọ́. Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn ò torí dámú o. Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn lórí dá porogodo. Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn ò torí dámú o. Gbogbo òrìṣà tí ń bọ̀rìṣà gbogbo wọn lórí dá porogodo. Orí dáyà sí lè ra. Orí o, orí o. Orí dá Ṣàngó sí Kòso. Orí o, orí o. Orí dá Ògún sí Ìrè. Orí o, orí o. Orí ẹni làbá kó bíbọ̀, àtètè gbé ní kú fòòṣà. Orí pẹ̀lẹ́ orí àbíyè, orí gbẹ̀bọ̀ mi mo mọ̀ yọ, èè orí lẹ́lẹ́jọ́. Ilé ayé ogun o. Àsìjẹ́ èèyàn ogun o. Ilé ayé ogun o. Àsìláyà ogun o. Ilé ayé ogun o. Àsìlọ́kọ ogun o. Orí ló lè bá ní jẹ́. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, orí lẹ́lẹ́jọ́. Ilé ayé ogun o. Àsìjẹ́ èèyàn ogun o. Ilé ayé ogun o. Àsìláyà ogun o. Ilé ayé ogun o. Àsìlọ́kọ